Yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù. Gbogbo ìgbìmọ̀ yín lọ́run, gbogbo ìgbìmọ̀ yín láyé, gbogbo ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga o. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Ìgbìmọ̀ yín lọ́run, gbogbo ìgbìmọ̀ yín láyé, gbogbo ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi yan Ọlọ́run lógo. Ìgbìmọ̀ yín lọ́run, ìgbìmọ̀ yín láyé, ìgbìmọ̀ yín nísàlẹ̀, ẹ bá mi gbé Jésù ga. Onídúró mi, mo yìn ọ́ lógo. Ọba ńlá aláàbò mi, mo yìn ọ́ lógo. Ayérayé bàbá alátìlẹ́yìn mi, èmi yìn ọ́ lógo. Alágbára jùlọ, ọba tó jà fún mi nígbà gbogbo, èmi yìn ọ́ lógo. Ọlọ́run ayọ̀ onímájẹ̀mú ayọ̀ tó ń ti májẹ̀mú rẹ̀ sí rere lórí ayé mi, èmi yìn ọ́ lógo. Ọba ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo tó mú mi bẹ̀rẹ̀, tó mú mi parí, tó mú mi bẹ̀rẹ̀ oṣù tuntun mìíràn láyọ̀, mo yìn ọ́ lógo. Ìwọ aláṣepé ayọ̀ tó ń ṣàṣepé ayọ̀ láyé mi ní gbogbo ọ̀nà, èmi yìn ọ́ lógo. Ìwọ Ọlọ́run tó mú mi pọ̀ ní ògo tuntun nígbà gbogbo ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, mo yìn ọ́ lógo. Ìwọ Ọlọ́run ògo tó ń gba gbogbo ògo láyé mi, tí ò gbà kẹ́nikẹ́ni pín nínú ògo rẹ̀ ṣẹ̀, mo yìn ọ́ lógo. Bàbá rere, mo mọ̀re, mo mọ rírì rẹ, títóbi rẹ láyé mi ni mo ṣe ń gbé ọ̀gá bàbá o, mo yìn ọ́ lógo. Ìwọ tí kò gbà fún èrèkèrè kan láti pé nínú ìyẹn lórí ayé mi àtohun gbogbo tí ń ṣe tèmi o, mo yìn ọ́ lógo. Nítorí pé bó ṣe ènìyàn ló dúró ni màá ti máa sọ̀rọ̀. Bó ṣe ènìyàn ló dúró ni màá ti sá lọ. Bó ṣe ènìyàn ló dúró ni màá ti máa ṣèrègùn. Onídúró mi, mo yìn ọ́ lógo. Ó ṣé bàbá, onídúró mi, ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o. Bó bá ṣe ènìyàn ló dúró ni màá ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló dúró ni màá ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló dúró ni màá ti máa ṣèrègùn. Onídúró mi, ẹ ṣé o. Bàbá àgbà ológo jùlọ, ọba àwọn ọba, ọba títí láéláé, ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì ńlá tó ń gbé jìnnìjìnnì èmi pátápátá. Ọlọ́run tí ń pa tẹ́nikẹ́ni kò lè jí, Ọlọ́run tí ń jí tẹ́nikẹ́ni kò lè pa. Ìwọ ló ní ìdúró mi tí mo fọpẹ́ èyí mi fún o. Onídúró mi, èmi fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ o. Aláàbò mi, èmi yìn ọ́, èmi fògo ìyìn ọpẹ́ forúkọ rẹ o. Agbára mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo, ògo ìyìn ọpẹ́ ńlá ni mo mú wá forúkọ rẹ o. Ìwọ Ọlọ́run tó jẹ́ agbára fún mi nínú oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, oṣù kẹrin, ìkarùn-ún, mo yìn ọ́ lógo.
Ìwọ Ọlọ́run tó tún mú mi jáde nínú oṣù kẹrin, bọ́ lọ́wọ́ ogun ègún èpè májẹ̀mú ibi àsọtẹ́lẹ̀ bí pátápátá, wọnú oṣù tuntun tí ń ṣoṣù kẹfà láti mọ́ ṣeré, mo yìn ọ́ lógo. Ìwọ ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run tó ṣe ọ̀nà mi ní rere ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wí kórí o. Ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ o. Títí ayé ò lè mi yóò mọ ìyàn bàbá rere o. Ìwọ tó bá mo rè rí tirẹ̀, èmi sọ tèmi torí mo mọ̀re bàbá yẹn lọ́pọ̀lọpọ̀ nínú ayé mi o. Nítorí wípé tó bá ṣènìyàn ló ṣe yìí ni wọ́n á ti mọ́ sọ̀rọ̀ tẹ́ ò dá sí mi pátápátá. Bó bá ṣènìyàn ló ṣe yìí ni wọ́n á ti tì mí sínú ihò kìnnìún tàbí ẹ̀wọ̀n olóró pátápátá o. Bó bá ṣènìyàn ló ṣe yìí ni wọ́n á ti máa ṣègùn láti sọ pé kí mórí kí mápá kí mẹ́sẹ̀ wá pátápátá. Ọba tó ní gbogbo ògo, mo gbé ọ̀gá wípé ó ṣe bàbá rere o, onídùúró mi ẹ ṣé o, onídùúró mi ẹ ṣé o. Bó bá ṣènìyàn ló dúró ní wá ti máa sọ̀rọ̀. Bó bá ṣènìyàn ló dúró ní wá ti sá lọ. Bó bá ṣènìyàn ló dúró ní wá ti máa ṣèrègùn. Onídùúró mi ẹ ṣé o. Ọlọ́run ayọ̀. Bàbá rere, bàbá àgbà. Ìwọ lèmi yóò máa yìn, tèmi yóò máa gbéga nígbà gbogbo. Fún títóbi agbára rẹ nínú ayé mi. Ògo ìyìn ọlá ní forúkọ rẹ. Bàbá o, mo mọ rírì rẹ o. Ìwọ tó ṣe mí lógo nígbà gbogbo. Bàbá rere, mo mọ rírì rẹ o. Ìwọ tó ṣe mí lógo tuntun nígbà gbogbo. Bàbá rere, èmi mọ rírì rẹ láyé mi o. Ìwọ tó ṣe mí lógo àrà tuntun lójoojúmọ́. Olúwa wa. Bàbá rere, mo mọ rírì rẹ o. Ìwọ tó ṣe mí lógo àrà tuntun lójoojúmọ́. Fún ọwọ́ agbára rẹ tí mo nà sínú ayé mi láti máa mú mi rà ní àríyége o. Ọlọ́run òní, bàbá rere, mo mọ rírì rẹ o. Ìwọ tó ṣe mí lógo àrà tuntun lójoojúmọ́. Bàbá rere, mo mọ rírì rẹ o. Ìwọ tó ṣe mí lógo àrà tuntun lójoojúmọ́. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá rere, Ọlọ́run alágbára jùlọ o. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá dáradára tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré rárá o. Ọpẹ́ yẹ ọ́ o, arúgbó ọjọ́ o, títí ayé èmi yóò máa yìn ọ́ lógo. Hallelujah. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá rere. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá dáradára. Ọpẹ́ yẹ ọ́ o, arúgbó ọjọ́ o, títí ayé o, èmi yóò máa yìn ọ́ lógo. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá rere. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá dáradára. Ọpẹ́ yẹ ọ́ o, ológo jùlọ, títí ayé o, lèmi yóò máa yìn ọ́ lógo. Bàbá àgbà o, ọpẹ́ yẹ ọ́ o, bàbá rere. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá dáradára. Ọpẹ́ yẹ ọ́ o, bàbá tó lógo jùlọ, Títí ayé o, èmi yóò máa yìn ọ́ lógo. Bàbá mi, Ọlọ́run mi, ẹlẹ́dàá mi o, ògo ìyìn ọlá ní forúkọ rẹ títí láéláé. Bàbá mi, Ọlọ́run mi, ẹlẹ́dàá mi o, ògo ìyìn ọlá ní forúkọ rẹ títí láéláé. Bàbá rere, bàbá mi, Ọlọ́run mi, ẹlẹ́dàá mi o, ògo ìyìn ọlá ní forúkọ rẹ títí láéláé. Fún gbogbo àṣepé ayọ̀ tó ṣe láyé mi, fún gbogbo ìrànlọ́wọ́ ojoojúmọ́ tí mo rí gbà, fún lílọ bíbọ̀ mi, sísùn jíjí mi o, títí ayé o, èmi yóò máa gbé ọ ga torí mo mọ̀rẹ́ rẹ láyé mi, Ọlọ́run òtítọ́. Bàbá mi, Ọlọ́run mi, ẹlẹ́dàá mi o, títí ayé lógo rẹ, bàbá rere. Bàbá mi, Ọlọ́run mi, ẹlẹ́dàá mi o, títí ayé èmi yóò máa yìn ọ́ lógo, bàbá àgbà o. Bàbá mi, Ọlọ́run mi, ẹlẹ́dàá mi o, títí ayé èmi yóò máa yìn ọ́ lógo rẹ. Mo wólẹ̀ fún, mo forí balẹ̀ fún ọba tó ṣe bẹbẹ nínú ayé mi. Mo wólẹ̀ fún, mo forí balẹ̀ fún ọba tó ṣe bẹbẹ nínú ayé mi. Nígbà gbogbo wólẹ̀ fún, mo forí balẹ̀ fún ọba tó ṣe bẹbẹ nínú ayé mi. Mo wólẹ̀ fún, mo forí balẹ̀ fún ọba tó ṣe bẹbẹ nínú ayé mi. Èmi wólẹ̀ fún bàbá Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé o. Èmi wólẹ̀ fún bàbá, mo forí balẹ̀ fún Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn o. Èmi wólẹ̀ fún o, mo forí balẹ̀ fún Ọlọ́run agbanilágbàtàn tí kì í gbani kò síbi kankan rárá. Èmi wólẹ̀ fún ọ, Ọlọ́run ológo jùlọ, ọba tí kò sóhun kóhun tó ṣòro fún láti ṣe o. Èmi forí balẹ̀ fún bàbá rere, ọba tó bá gbogbo ògo láyé mi nígbà gbogbo nínú ohun gbogbo, tó ń jẹ́rìí agbára rẹ̀ lọ́tùn lọ́tùn lójoojúmọ́ o. Títí ayé lèmi yóò máa yìn ọ́ lógo. Mo wólẹ̀ fún, mo forí balẹ̀ fún ọba lágbára títí láéláé. Mo wólẹ̀ fún, mo forí balẹ̀ fún Ọlọ́run ayọ̀, ọba títí láéláé. Mo wólẹ̀ fún, mo forí balẹ̀ fún Ọlọ́run ayọ̀, ọba títí láéláé. Mo wólẹ̀ fún, mo forí balẹ̀ fún Ọlọ́run ayọ̀, ọba títí láéláé. Nígbà gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi o, Ọlọ́run ìwọ lèmi yóò máa wólẹ̀ fún o. Ní gbogbo ọ̀nà, nínú ohun gbogbo pátápátá, Ọlọ́run ìwọ lèmi yóò máa forí balẹ̀ fún. Ìwọ aláṣepé ayọ̀ ohun rere láyé mi, ọba títí láéláé. Mo wólẹ̀ fún, mo forí balẹ̀ fún Ọlọ́run ayọ̀, ọba títí láéláé. Mo wólẹ̀ fún, mo forí balẹ̀ fún Ọlọ́run ayọ̀, ọba títí láéláé. Èmi wólẹ̀ fún ọba aláṣepé o. Mo forí balẹ̀ fún ọba títí láéláé. Mo wólẹ̀ fún, mo forí balẹ̀ fún Ọlọ́run ayọ̀, ọba títí láéláé. Mo yìn bàbá lógo, mo fògo fún o, aláṣepé ayọ̀, ọba títí láéláé. Mo wólẹ̀ fún, mo forí balẹ̀ fún Ọlọ́run ayọ̀, ọba títí láéláé. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ó ṣé arúgbó ọjọ́, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Alágbára jùlọ, ológo jùlọ, mo gbé ọ ga, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, Ọlọ́run oníṣẹ́ ìyanu, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Bàbá rere, Ọlọ́run àwọn ọlọ́run, mo yìn ọ́ o, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ìwọ tó fi ara rẹ ṣèrúbọ ètùtù tó fi gba ayé là, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ikú àjíǹde rẹ, ìrúbọ tó ṣe ló gbé májẹ̀mú tó tún dìde, ó Jésù, ó ṣé Bàbá. Gbogbo májẹ̀mú ọjọ́ pípẹ́, ègún, èpè, ìran, gbogbo wọn ti di ìbàjẹ́ o, ó ṣé Bàbá. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo lèmi yóò máa yìn ọ́ o, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èyí ni ọjọ́ kejì nínú oṣù kẹfà. Agbára rẹ, títóbi rẹ mọ̀ ni láti tún lè wà níwájú láti lè yìn ọ́. Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe nípa ọgbọ́n àti ìmọ̀ àtòyè mi. Mímọ́ mímọ́ jùlọ, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo tí wọ́n ń ṣe kọjá, èyí tó tún ṣe lọ́wọ́, èyí tó tún mọ́ ṣe. Mẹ́ta kan, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Alágbára jùlọ, bá gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́ àti ìyìn. Èyí ni ọjọ́ kejì àní oṣù kẹfà. Agbára rẹ ni, àìtítóbi rẹ ni, ìwàláàyè rẹ ni, àṣìṣe àṣepé ìgbàlà rẹ ni. Ògo ní forúkọ rẹ, ìṣe ní forúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ, wípé àníwọ̀ tún fún mi ní àǹfààní àti oore-ọ̀fẹ́ àti agbára tó kún àyè láti lè wà níwájú, láti lè yìn ọ́, láti lè gborúkọ, láti lè fọpẹ́ àti forúkọ àyè, láti lè jẹ́ kó jíbọ̀ pé àní lẹ́yìn rẹ kò sọ̀rọ̀ kankan mọ́. Ọmọ ṣe bàbá, ọmọ ṣe ọmọ, ọmọ ṣe mímọ́. Àní fún gbígbọ́ tí wọ́n ń gbàdúrà fún jẹ́rìí tí wọ́n jẹ́rìí agbára, ètò tún jẹ́ jẹ́ jẹ́rìí agbára ní ọ̀tún ju àti máa lọ, ètò tún mọ fagbára ó tún mọ jẹ́rìí agbára ju àti máa nígbà gbogbo, jẹ́ pé wọ́n gbàgbó tún mọ gbàgbó nígbà gbogbo ní ọ̀tún àti máa lọ. Ọmọ ṣe Ọlọ́run ayérayé, ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí lè bí ọmọ yọ tí mo gbéra tí mo fàtò fún ọkọ rẹ, kábíyèsí rẹ, Ọlọ́run ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba gbogbo àti ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́kísódù orí 20, ẹsẹ̀ 1 dé ìkẹfà rẹ̀. Ìwé Ẹ́kísódù orí 20, ẹsẹ̀ 1 dé 6 rẹ̀. Ọlọ́run sì sọ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí pé, èmi ni Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ jáde láti ilẹ̀ Egypt, láti oko ẹrú jáde wá. Ìwọ kò gbọdọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ìwọ kò gbọdọ̀ yá ère fún ara rẹ, tàbí àwòrán ohun kan tí ń bẹ lókè ọ̀run, tàbí ti ohun kan tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, tàbí ti ohun kan tí ń bẹ nínú omi ní ìsàlẹ̀ ilẹ̀. Ìwọ kò gbọdọ̀ tẹ orí ara rẹ ba fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n, nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ. Ọlọ́run owú ni mí, tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn baba wò lára àwọn ọmọ, láti ìrandíran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi. Èmi a sì máa fi àánú hàn ẹgbẹẹgbẹ̀rún àwọn tí ó fẹ́ mi, tí wọ́n sì pa òfin mi mọ́. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọjọ́ mẹ́ta nínú ìyìn ọjọ́ mẹ́ta tí ó bẹ̀rẹ̀ oṣù yìí. Kì í ṣe ọgbọ́n, ìmọ̀, òye tàbí agbára mi ni mo fi borí. Ọlọ́run ìfẹ́, àánú àti ọwọ́ agbára rẹ̀ ló fi mú mi jáde nínú oṣù karùn-ún. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Tó bá jẹ́ pé nípa tọgbọ́n, tó bá jẹ́ pé nípa tìmọ̀, tó bá jẹ́ pé nípa tòye, tó bá jẹ́ pé nípa agbára, tó bá jẹ́ pé nípa wípé kí ni mo mọ̀yàn ni, ó ṣeé ṣe kí n má rí oṣù karùn-ún débi pé sọ pé ń rí oṣù kẹfà. Mo sì lè rí oṣù karùn-ún yẹn kí tó ń jáde ní oṣù karùn-ún kí rí oṣù kẹfà, ṣùgbọ́n pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìnira àti wàhálà láì tí ò ṣe fẹnu sọ àbí tí kò ṣe ròyìn tán.
Àbí kí n ti lọ bára mi níbi tí kò ti yẹ, tí ò ti wù mí, àbí tí ò ti tẹ́ mi lọ́rùn. Ìjẹ́ pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdojúkọ tó burú ju ohun tí ẹ lè máa ròyìn ní mo ṣe alábàápàdé níbẹ̀. Ṣùgbọ́n nítorí pé kí ni, kì í ṣe ọgbọ́n, ìmọ̀, òye àti agbára mi, bí kò ṣe pé kí ni, Ọlọ́run atóbi jùlọ nínú àánú àti ìfẹ́ rẹ̀, nínú oore ọ̀fẹ́ rẹ̀, pẹ̀lú ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ̀, òun ló mú mi wọnú oṣù karùn-ún, ó sì mú mi jáde nínú oṣù karùn-ún ní àtàlàfíà. Ó wá tún mú wọnú oṣù kẹfà náà pẹ̀lú ìdáláre àti ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún, ó sì mú mi tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ̀ nípa oore ọ̀fẹ́ àti àánú àti ìfẹ́ rẹ̀ tí kò lè gbẹ, tí kò dúdú wọn. Ìwọ náà ńkọ́? Báwo ló ṣe rìnrìn àjò oṣù karùn-ún yẹn? Báwo ló ṣe jáde ní oṣù karùn-ún bọ́ sínú oṣù kẹfà? Ṣé nípa agbára rẹ ni, nípa ọgbọ́n, nípa ìmọ̀ àti òye rẹ ni? Tó bá yẹ pé nípa agbára rẹ ni, tó bá yẹ pé nípa ọgbọ́n, ìmọ̀, òye àti mímọ̀ ṣe rẹ bá ni, ẹ jẹ́ pé kí ni, òótọ́ ni ọjà rẹ ọ̀rọ̀ tó bá sọ pé sọ ọkọ̀ tọ́ sí ọ láti yin Ọlọ́run. Ṣùgbọ́n tí ẹ bá ṣe nípa agbára rẹ, ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ, mọ̀ pé kí ni, o ti jọ Ọlọ́run ní gbèsè tọ́pọ̀, dandan ni kó san. Nítorí pé kí ni, kò sí ohun méjì tó béèrè lọ́wọ́ rẹ ju pé kí ni, ọpẹ́. Kò sí ohun méjì tó béèrè lọ́wọ́ mi ju pé ọpẹ́, láti mọ fìdí, láti mọ mọrírì títóbi àtagbára rẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé kí ni, nípasẹ̀ wípé kí ni oníyàn, àbí nípasẹ̀ wípé kí ni, olówó, ọlọ́lá, ọlọ́rọ̀ ló fi la oṣù karùn-ún já, àbí bọ́ sínú, ló fi rí oṣù kẹfà, ọjà rẹ láti sọ pé kí ni, kí ló fẹ́ mọ yin Ọlọ́run fún, kí ló fẹ́ mọ gbọ́ Ọlọ́run ga sí. Ṣùgbọ́n tí ẹ bá ṣe nípa owó tó ní, ọlá tó ní, ọrọ̀ tó ní, jẹ́ pé agbára Ọlọ́run ní, ìfẹ́ rẹ̀, àánú àti títóbi àtọwọ́ agbára rẹ̀ ni, ẹ jẹ́ pé kí ni, ọfẹ́ ọkọ̀, dandan ni kó jọ, dandan ni kó yin Ọlọ́run. Nítorí pé kí ni, tó bá lè yin bàbá yẹn, ẹ jẹ́ pé abáramọ̀ lè jẹ ni o. Tó bá lè yin bàbá yẹn, ẹ jẹ́ pé kí ọ̀kan lára wọn tí ọlọ́ṣà kó lẹ́rù ń dán ni ọ ló ń ṣe. Nítorí pé kí ni, kò sí ẹni tí olè yóò kó ẹrù rẹ̀ tí ó tún mọ dúpẹ́ lọ́wọ́ olè. Dípò bẹ́ẹ̀, yóò tún mọ kùn, yóò tún mọ pòṣì, yóò mọ ṣépè lóríṣiríṣi ni. Ṣùgbọ́n èmi ò rò pé Ọlọ́run ṣe ọ ní nǹkan kan o, ìrò pé Ọlọ́run gbà kankan lọ́wọ́ rẹ̀. So ó yẹ kó lè mọ rírì orí rẹ̀. Gbọ́, jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí ohun gbogbo tí ń jẹ́ títí àwọn tí wọ́n wà nínú àìsàn. Èmi ò fẹ́ mọ irú àìsàn wo ló wà, èmi fẹ́ mọ bó láìsàn sí lágbára tó. Ohun kan ṣoṣo tí mo fẹ́ kó mọ̀ ni wípé kí ni, àti ó wà lálàáfíà, àti ó sì lálàáfíà, àti òkú àtàyè rẹ, tí Ọlọ́run ni. Má gbàgbé pé olórin kan ti ronú jinlẹ̀ tọkọ ni ó sọ pé kí ni, bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà. Àìkú mi kò yí Ọlọ́run nípò padà. Torí pé mo wà, ìwọ̀n yìnyín o bàbá mímọ́. Torí pé mo wà, títí lèmi yóò máa gbé ọ ga. So ibi tó wà yẹn, o ní láti mọ yìn Ọlọ́run tó pé kí ni, tí ọba yè nínú àìsàn tó wà yẹn, bó ti kó burúkú lágbára tó, tí wọ́n sọ pé ẹ̀mí kan ló kù lẹ́nu rẹ̀ yẹn, ọwọ́ Ọlọ́run ló wà. Tọ́ba níyè náà, ọwọ́ Ọlọ́run ló wà. So gbogbo àwọn dókítà tí wọ́n ń sáré kíjokíjo káàkiri, ọwọ́ wọn kọ́ ló wà. Àwọn sa gbogbo ipá àtagbára wọn nípa àwọn ẹ̀kọ́ tí wọ́n kọ́ nípa ti wọ̀sán ni àti gbà ọ́ là àti fún ọ ní ìyè padà pé kó mọ́ kú ni o. Ṣùgbọ́n àwọn kọ́ ni wọ́n ní kí ni o, agbára lọ láti wọ̀sán. Sọrí gbogbo àwọn tí wọ́n ń sáré káàkiri lọ́tùn lósì láti mọ sáwó jọ, láti mọ kówó jọ, láti mọ kó gbogbo tí wọ́n nílẹ̀ nítorí pé kò lè gbádùn yẹn, má jẹ́ kí n purọ́ fún ọ. Àwọn yẹn kọ́ ni wọ́n gbà ọ́ là o. So kí wọ́n ta gbogbo tí ń bẹ nínú ayé, kí wọ́n kówó rẹ̀ wá, ìpè kò lè sàn. Tọ́lọ́run bá wọ̀ sàn, ò lè sàn. So fún ìdí èyí, mo yin Ọlọ́run yẹn, mọ̀ pé ọjọ́ Ọlọ́run ní gbèsè lọ́pọ̀lọpọ̀. Nítorí pé pẹ̀lú bó ti wà nínú wípé ó kù ẹ̀mí kan lẹ́nu rẹ̀ yẹn, so ẹ̀mí kan tó kù lẹ́nu rẹ̀ yẹn, tí Ọlọ́run tó ní o. Máa dúpẹ́ èyí tó ti lò kọjá kó tó pé débi pé ó kù ẹ̀mí kan. Nítorí pé èyí tó ti lò kọjá kó tó di pé ó kù ẹ̀mí kan yẹn, ọ̀fẹ́ lọ́lọ́run fi fún ọ. Ọlọ́run ò béèrè kankan lọ́wọ́ rẹ̀ bí kò sí pé ní ọpẹ́ àti ìyìn. So máa dúpẹ́ àwọn àkókò tó fi wà lálàáfíà yẹn àti gbogbo àgbáyé tó ti gbé. Bóyá o ti gbé ìgbé ayé tó burú tó jẹ́ ọgbẹ́ jákèjádò tí ò wọ Ọlọ́run wọ́, máa ń wọrí fún ti tẹ́lẹ̀ yàn. Èyí tó nídìí ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí ronúpìwàdà, mọ ẹ̀bi rẹ lẹ́bi níwájú Ọlọ́run, béèrè fún ìdáríjì kó sì mọ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olè apọ̀tún, kí ló tún kù? Kò sí nǹkan tó kù ju pé kí ni, kó lọ gba ìdájọ́ ti tọ̀run yàtọ̀ sí ìdájọ́ tayé. Ṣùgbọ́n ó padà gba ìdáláre nípa ìdájọ́ ti tọ̀run. Nítorí pé kí ni, lórí igi àgbélébùú yẹn, ó rántí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀, ó sì gbà pé lóòótọ́ ẹlẹ́ṣẹ̀ lòun, ó sì béèrè fún àánú àti oore ọ̀fẹ́.
Jésù sọ fún mi pé lónìí olónìí ìwọ wà pẹ̀lú mi ní paradíṣe. Ó wà pẹ̀lú Jésù pẹ̀lú paradíṣe, ó rí ìdáríjì pátápátá. Sọ máa rántí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ ẹ̀, máa rántí pé gbogbo ìgbà yìí tó gbé tí ọ̀dà, ṣùgbọ́n ìwọ ni kò pinnu láti ronú pìwàdà, kó sì bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run pẹ̀lú pé ó kó ẹ̀mí kan lọ́wọ́ lẹ́nu rẹ̀ yẹn. Ọlọ́run sì lágbára láti sọ dá gbogbo ẹ̀mí yòókù padà fún ọ. Amen. Máa yọ̀ kó sì mọ yin Ọlọ́run lógo. Gbọ́, tó bá ní Ọlọ́run ṣe ọ lóore, ìtòfin Ọlọ́run ṣe ọ lóore sí nítorí oúnjẹ tó rí jẹ mọ orílẹ̀ gbé. Lánàá lánàá, bójú sólọ pẹ̀lú agbára tó pọ̀ pẹ̀lú atẹ́gùn tó odidi baálé ilé, ó sì kò níbi tí ó sùn. Ẹni yẹn kò sígbà tí mo kọjá bẹ́ẹ̀ ní gbogbo alalẹ́, yóò mọ sọ àwọn tí wọ́n ní ṣọ́ọ̀bù tí wọ́n bá ti tilẹ̀kùn, yóò wá dúró síbẹ̀, yóò sùn. Bó ti wù kó tutù òmu tó, kò tún ní ẹ̀kankan tó fi bọ́ra. Nínú ayọ̀ pẹ̀lú inú dídùn àtàráyá lè fi sùn bẹ̀, nítorí pé kí ni? Kò sí nǹkan tó fẹ́ ṣe. Kì í ṣe pé ó ya wèrè, kì í ṣe pé kankan ṣe. Àwọn èèyàn sì rí, ṣùgbọ́n kò sẹ́ni kankan tó ṣe kí ni ò tó dá sí. Èèmọ̀ bó ló ṣe jẹ́. Ṣùgbọ́n nígbà tí mo gbó wa tí mo ti pẹ́, mo kíyèsí dáadáa, mo mọ̀ wò fínífíní, mo kíyèsí wípé kí ni, kò sí kankan tí ń ṣe bàbá yìí. Ṣùgbọ́n nítorí pé kí ni, àǹfààní agbára kò sí láti lè rí jíjẹ mímu rẹ̀ gan, Ọlọ́run nìkan ló lè dáhùn sí bó ní ṣe rí jẹ, bó ní ṣe rí mu. Sẹ́ni ẹni wà sọ pé òun lọ gbalé. So ìfẹ́ ayọ̀ àti dídùn sùn níwájú ṣọ́ọ̀bù àwọn ènìyàn yẹn pé kò sí bí òun ṣe lè mọ̀kùn tó, kò sí bó ṣe lè rẹ̀ tó, tí àwọn tí wọ́n ní ṣọ́ọ̀bù àti ti ṣọ́ọ̀bù, òjò rọ̀ ni o, òòrùn ràn ni o, afẹ́fẹ́ fẹ́ ni o, gbogbo kí ni ó kó gbogbo ọmọ sílẹ̀ inú ibẹ̀ náà ni ó wà sí títí táwọn yóò fi ti ṣọ́ọ̀bù wọn, kò lè pé yóò sì kíni yóò wá sísè lọ́mọ ṣàyẹ̀bọ̀ ni òun ó sì sùn gangan fúnra rẹ̀. Kí lè tó mọ́ kó lè pé àwọn oníṣọ́ọ̀bù yóò tún ti dìde, kó lè pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn yóò mọ̀ kọjá tí wọ́n máa rí. Ìwọ sì rí ibì kan sọ, ó wá sọ pé nítorí pé o ò rí jẹ ọ, bóyá nítorí pé o ò ti pawó lánàá, o pawó ń jẹta, ó wá ní kíni, kí ló fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún? A abáramóore jẹ ni ọ. Gbọ́ ìtọ́ sọ níbí báyìí. Ó ní Ọlọ́run sì sọ gbogbo ọ̀rọ̀ wọ̀nyí pé, èmi ni Olúwa Ọlọ́run rẹ tí ó mú ọ jáde láti ilẹ̀ Egypt, láti oko ẹrú jáde wá. Ìwọ kò gbọdọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi. Tọ́lọ́run ò bá mú ọ jáde nínú oṣù karùn-ún, oṣù karùn-ún gan ti pọ̀ jù. Láàrin ìṣẹ́jú kan sí kejì, tọ́lọ́run ò bá dáàbò rẹ̀ bò kó pa ọ́ mọ́, ogun ayé ti gbé ọ mì tipẹ́tipẹ́, ó ti tán tipẹ́tipẹ́, ó ti run tipẹ́tipẹ́, ó ti tán fún pápátá. Àwọn ìjọba òkú Sátánì àti èrò àwọn ègún èpè àbájẹmú ran wo nítorí wọ́n ń ṣe fọjọ́ fún pọ̀ lójú kékeré ni wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. Èmi gẹ́gẹ́ wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi. Ibi tí mo sì wà, tí mo sì ń ṣe yìí, kì í ṣe ìdùnnú wọn, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run gbà mí, ó kó mi yọ, ló sì fún mi láǹfààní láti lè máa ṣe kíni, láti tún lè máa jẹ, láti lè máa mu, láti lè máa yan fọdà, láti tún lè máa sọ nípa títóbi rẹ̀. Sọ ọ̀tọ̀ láti yin bàbá yẹn, ẹni tó fi ọwọ́ agbára rẹ̀ gbà ọ́ kó ní kíni. Ó sọ pé ìwọ kò gbọdọ̀ ní ọmọ pẹ̀lú mi, ìwọ kò gbọdọ̀ yẹ̀rí kiri fún ara rẹ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yẹn pé lọ́run lẹ́yìn òun nìkan, o gbọdọ̀ ní nǹkan mi tó gbẹ́kẹ̀lé. Ní tó túmọ̀ sí wípé kíni, òun nìkan ṣoṣo ló yẹ láti mọ yìn. Tó pé òun nìkan ṣoṣo ní ìgbanilágbàtàn tó gbà ọ́, tó gbà mí, tó gbẹ́ nìkankan wá. Ìwọ kò gbọdọ̀ bọ́ tẹríba fún wọn, ìwọ kò gbọdọ̀ bọ wọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí pé kíni, Ọlọ́run owú ni òun ṣe. Tó bá wá rí bẹ́ẹ̀, tó ní ò gbọdọ̀ sí ẹnìkankan, gbọdọ̀ bọ́ ẹnìkankan, gbọdọ̀ yẹ́rìkẹ́rì kan fúnra rẹ̀, ohun tí sọ ni pé òun nìkan ló láti máa dá gbogbo padà sí. Bó ti wù kó lọ́lá, bó ti wù kó lọ́rọ̀, bó ti wù kó ní ohun gbogbo tó, bó ti wù kó jẹ́ aláìní tó, bó ti wù kó jẹ́ tó sì tó. Wọ́n ní tí mo ń sọ yìí, mo mọ̀ pé dájúdájú ẹ gbogbo ìgbà yóò mọ̀ sọ pé Olúwa, mo tún dúpẹ́ pé mo tún sùn láyọ̀ àtàlàáfíà. Olúwa, mo tún dúpẹ́ pé mo tún rí ọjọ́ tòní àfà. Tí ẹ bá táwọn èèyàn bá pàdé, bá sọ pé sọ ọpẹ́ ní fọ́lọ̀ ní ọmọ wí ipò Olúwa ṣeun, pẹ̀lú pé kò ní nǹkan kan débi pé yóò tẹ, débi pé yóò sọ pé yóò nílé oorun. Ìwọ tó wá ríbi tó ń sùn, ìwọ tó ń rí tẹ́ pé ìjọ kàbíjọ́ bí tó ń rí aṣọ àṣọ pọ̀ mọ́ kára gbọ́, dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run yẹn, nítorí pé òun nìkan ṣoṣo ló ní ọpẹ́ àti ìyìn. Jẹ́ ká jọ jùmọ̀ ìyìn Ọlọ́run tó pé agbára rẹ̀ àti tóbi ló fi mú ọ jáde kúrò nínú Egypt oṣù karùn-ún. Amen. Lẹ́yìn rẹ̀ kò sẹ́ni kankan tó tún lè gbà ọ́ kó lọ́wọ́ ogun Fáráò, ogun akónilẹ́rú, ogun afiniṣẹ̀sín, ègún èpè májẹ̀mú ìran, òun ló gbà ọ́.
Òun ló gbà mí. Tí ẹ bá sọ òun tó gbà, òun tó gbà mí ni, ẹnì kọ̀ọ̀kan nínú wa kò dá mi lójú pé àbọ̀ nínú oṣù karùn-ún. Èmi ò fi yọ̀ wọ́n, ṣùgbọ́n mo fi ń sí ọ ní èyí pé kò fi lè gbé Ọlọ́run ga. Nítorí pé èmi fi gbogbo àfi yin Ọlọ́run lógo ni. Kì í táwọn kan ni wọ́n palẹ̀ mọ́ ní ayọ̀ àti àlàáfíà nínú oṣù karùn-ún yẹn, pẹ̀lú ayọ̀ àti dúdú ni wọ́n fi lọlé. Láyọ̀ ọ̀gànjọ́ òru láriwo ta tí wọ́n sọ pé ilé gba kíni ọjà iná. Gbọ́ bí wọ́n ṣe ní ọjà yẹn ṣe jóná tó. Lọ wò ó. Kí ni káwọn yẹn kí wọ́n mọ̀ sọ? Ibo mo ti gbé bẹ̀rẹ̀ padà. Àwọn kan kọ́bọ̀ wọn ò rí mú jáde. Wo bí ìbànújẹ́ yóò ṣe pọ̀ tó. Ṣùgbọ́n fún ẹni tó gba Ọlọ́run gbọ́, tó sì gbẹ́kẹ̀lé, tó sì mọ̀ pé Ọlọ́run kò ṣe ohun tì ní, kò sí ohun kan tó ṣòro láti ṣe. Mo ní ayọ̀ wípé inú dídùn àti ayọ̀ ni wọ́n fi mọ ìyẹn Ọlọ́run lógo. Ó ṣeé ṣe kí wọ́n náà kọ́ wà lára wọn. Gbọ́ mi, ilé ọba tó jó ẹwà ló bù sí ni àwọn Yorùbá mọ́ wí. Ọlọ́run sì lágbára láti kíni, láti mú kí ìkó tó pọ̀ sí ní ògo sí ju ti ìgbà yẹn lọ. Tó bá lè fi ayọ̀ àti dídùn yìí, máa wo ní tó ti ṣẹlẹ̀ sí ọ. Nítorí pé kíni, tẹ́ẹ̀mí rẹ̀ bá lọ sí, Ọlọ́run ló kó ọ yọ. Ó ṣeé ṣe kó wà nínú náà yẹn, kó wà nínú ọjà yẹn, kí náà yẹn kó sọ. Tí náà yẹn bá sọ, tó bá náfààní àti jáde, wà kákó báyìí ni o. Nítorí pé ẹni tó jóná, ìmọ̀ kákó ni o. Tẹ̀bí àwọn kan ní wọ́n ṣe ní accident ṣẹlẹ̀ ní lójú ọ̀nà yẹn. Ojú ọ̀nà yẹn mo tún tẹnu mọ́ sí i. Tẹ̀bí náà gbàbẹ̀ kọjá. Mo gbàbẹ̀ kọjá, ìjọ méjì síra wọn ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ẹ̀ẹ̀mejì àbí ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo gbàbẹ̀ kọjá. Kò lè pé ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ ní ìjọ mélòó síra wọn. Gbọ́ mi. Àwọn kan mọ̀ jóná nínú rẹ̀, wọ́n kákò ni o. So, nínú wa àti àwọn yẹn tẹ́ pé ọjà rẹ jóná àbí àwọn ilé ṣọ́ọ̀bù rẹ jóná àbí nǹkan rẹ bàjẹ́, ta ló ní mọ̀sán? Àwọn oníṣe kò sí ètí wípé àwọn tún lè gbé nǹkan gidi ṣe mọ́nú ayé, ṣùgbọ́n ìwọ retí sí pé o tún lè dìde padà nítorí pé kí ni, alágbára lọ́lọ́run ní bàbá yẹn. Ọjà rẹ ló jóná, sọ pé àwọn tí wọ́n ṣiṣẹ́ wọ́n fẹ́ kí ìwọ gangan kó wà láàyè ni. Ìwọ gangan ni wọ́n fẹ́ jóná, kì í sọjà àwọn fẹ́ jóná náà. Ọlọ́run tó kó ọ yọ ló ní kó jẹ́ ọjà. Ní bàbá yẹn, nítorí pé kí ni, ó ṣe tá àti dá gbogbo tó ti sọnù yẹn, ìdí àwọn ẹni kàwé ibi gbogbo náà sọ pé àwọn bàjẹ́ yẹn, ó ṣe tá àti dá padà ní ìlọ́po mẹ́wàá àti jù bẹ́ẹ̀ lọ. Nítorí pé òun nìkan lọ́lọ́run. Má gbẹ́kẹ̀lé ohunkóhun kan. Lọ wádìí bóyá àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ewé, egbò, oògùn àti gbogbo oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bóyá wọ́n pọ̀ níbẹ̀. Mélòó nínú wọn ni gbogbo tí wọ́n gbẹ́kẹ̀lé yẹn gbà wọ́n, kò gbà wọ́n, kò sí ẹnì kankan nínú wọn. Ó ní òun lọ́lọ́run, lọ́run owó. Wá gbọ́n nítorí níbi táti gbé dànù dúró tá fi wọnú yìí lọ. Ó ní òun mọ́ gbẹ̀san lára àwọn tí wọ́n kórìíra àwọn láti ìran dé ìran, bẹ̀rẹ̀ látòrí ìran kẹta títí dé ìran kẹrin. Ṣùgbọ́n èmi a sì máa fi àánú hàn ẹgbẹẹgbẹ̀rún àwọn tí ó fẹ́ mi, tí wọ́n sì pa òfin mi mọ́. Ọlọ́run máa fi àánú hàn fún gbogbo àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé, tí wọ́n gbàgbọ́, tí wọ́n pa òfin rẹ̀ mọ́. So, kí ló tó kù? Tó bá gbọ́ Ọlọ́run gbọ́, tó gbẹ́kẹ̀lé, tó ń gbé nínú ìfẹ́ rẹ̀, mọ̀ pé kí ni, òun nìkan lọ́pẹ́ yẹ. Gbogbo yòówù kó wù kó lè máa là kọjá, gbogbo yòówù kó wù kó lè máa dé bá ọ, mọ̀ yìn Ọlọ́run lógo. Ó jẹ́ ká jọ fi ayọ̀ gbé bàbá yẹn ga. Jẹ́ ká jọ fi inú dídùn gbé bàbá yẹn ga. Mọ́ gbàgbé, máa rántí lè tí wọ́n mọ́ sọ nípa mi lójoojúmọ́. Tí ó bá sí ti Ọlọ́run ni, ilé wà níwájú rẹ̀, mo ṣe wà níwájú rẹ̀, ó lè mọ gbóhùn mi, ó tẹ̀lé mọ wípé nǹkan bẹ irú tó jẹ́ Sunday débi bọ́sọ̀ pọ̀ dá mi mọ̀. Àgbọ̀ àgbóhùn mi, Ọlọ́run ni o. Di bí mo ṣe ń sọ̀rọ̀, ó sì ní àwọn ìdojúkọ tí mo ń dojúkọ o. Ṣùgbọ́n Ọlọ́run ló ń jágbára nígbà gbogbo gbogbo, bó ṣe ń jágbára fún wọn náà. Máa wo àwọn nǹkan tó yẹ kó tì ọ́ lọ́wọ́ tí ó ti tì ọ́ lọ́wọ́ yẹn, ṣùgbọ́n máa wo àwọn tó ti ṣe. Ló jẹ́ kí n fẹ́ràn olórin yẹn bí n tẹ̀ mọ́ orin yẹn kọ dáadáa. Ó ní, èmi yìn ọ́ torí tó jẹ́, mo yìn ọ́ torí tó jẹ́. Ohun tó jẹ́ pọ̀ ju ohun tó ti ṣe lọ. Ohun tó jẹ́ pọ̀ ju tó yẹ kó ṣe lọ. Èmi yìn ọ́ torí pé, ìyẹn pé èyìn ọ́ torí tó fẹ́ ṣe, ṣùgbọ́n mo yìn ọ́ torí tó jẹ́. Nítorí pé ohun tó jẹ́ ó pọ̀ ju ohun tí mo fẹ́ kó ṣe àti ohun tó tún lè ṣe nínú ayé mi lọ. Ó sì ṣe, tó pé mo gbàgbọ́, mo sì gbẹ́kẹ̀lé. So bá sì lọ láti yìn Ọlọ́run lógo, bá sì lọ láti gbé bàbá yẹn ga, jẹ́ kí ayọ̀ rẹ kó kún lọ́pọ̀lọpọ̀, jẹ́ kí ìgbàgbọ́ rẹ Kó dúró gbigbi gbigi, kó fẹsẹ̀ múlẹ̀, kó sì ní gbogbo tó dáa jùlọ. Wo yìn pẹ̀lú ọkàn kan, pẹ̀lú inú kan, pẹ̀lú ara tó yá jùlọ. Ó sì rí wípé ní gbogbo ọ̀nà, Ọlọ́run yóò túbọ̀ máa lànà fún ọ, yóò túbọ̀ máa lànà fún mi, yóò túbọ̀ máa lànà fún ẹnì kọ̀ọ̀kan wa láti mọ tẹ̀síwájú nínú ògo, nínú ìṣe rere, ìtógun kò sí ní ìborí wa nínú àjò oṣù kẹfà yìí títí tí gbogbo ọdún òfin kolẹ̀ ní gbogbo ọjọ́ ayé wa. Ẹ̀rí tuntun tó lógo jùlọ ní ẹnì kọ̀ọ̀kan wa máa jẹ́. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà, ògo sì jẹ́ tọ́lọ́run, nítorí pé kí ni? Òun nìkan ló ní gbogbo ògo. Òun ló ní ò gbọ́dọ̀ bọ̀rìṣà, ò gbọ́dọ̀ bọ nǹkan kan mí lẹ́yìn òun nìkan, kò gbọ́dọ̀ sí ohun kan mí lẹ́yìn òun nìkan. Olóòótọ́ àti òdodo ní sí ọ̀rọ̀ rẹ̀, yóò mú gbogbo ìlérí láti mú ṣẹ, láti mọ gbé mi ga, láti mọ gbé ọ ga, láti mọ ṣe ẹnì kọ̀ọ̀kan wa lógo nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni Ọlọ́run ayérayé, bàbá àgbà, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa o. Lẹ́yìn rẹ̀ o, ìwọ náà tún ni alágbára gíga jùlọ, ajagun ṣẹ́gun, ajagun mólú, Ọlọ́run tó gùn kókó kan kò lè borí rẹ̀ rárá rárá o. Lẹ́yìn rẹ̀ o, ìwọ náà tún ni ìwọ Ọlọ́run tó ju gbogbo òrìṣà pátápátá lọ. Ìwọ tí a gbé wọnú ilé òrìṣà, tí òrìṣà yẹn wó wómú wómú, tó kán lápá, kán lẹ́sẹ̀, kán lọ́rùn láì fọwọ́ kàn, bàbá rere. Lẹ́yìn rẹ̀ o, ìwọ náà tún ni ìwọ tó fi àjùlọ àti títóbi agbára rẹ̀ hàn láti kọlù Fáráò àti gbogbo àwọn ará Íjíbítì nípa mímú kókùnkùn kó bò wọ́n mọ́lẹ̀, tó òkùnkùn yín sì lágbára bí ògiri tí èèyàn lè fara tì àti gbámú o. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni ìwọ tó fi àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú tó gàgà gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ là kúrò lóko ẹrú Sátánì, ìjọba òkùnkùn, ègún, èpè, májẹ̀mú ìran gbogbo pátápátá, ogun ẹ̀jẹ̀, ogun àwọn ẹni ibi, àwọn ẹni búburú nínú àjò oṣù karùn-ún wọnú oṣù kẹfà. Bàbá rere o, lẹ́yìn rẹ̀ o, ìwọ náà tún ni ìwọ tó fi ọwọ́ ọ̀tún, ọwọ́ agbára rẹ̀ di gbogbo àwọn àyànfẹ́ mú láti mọ̀ mú wọn wọnú ògo tuntun ní gbogbo ìgbà, láti máa gbé ẹnìkọ̀ọ̀kan sókè nígbà gbogbo nínú ògo tó dára jùlọ. Ó ṣé bàbá rere o. Lẹ́yìn rẹ̀ o, ìwọ náà tún ni ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró ò farati kankan. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, kò sẹ́lòmíràn mọ́ o. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tún ni ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tún kù o. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan o. Ẹ̀mí àwọn wòlíì tòótọ́, alágbára jùlọ o. Ọba tó ń gbénú wúńdíá fọ̀hún. Ọlọ́run ọ̀rọ̀ tó fi ọ̀rọ̀ dá ọ̀run òun ayé o. Ṣebí ìwọ lọlọ́run ọ̀rọ̀ tó ní kí ìmọ́lẹ̀ kó wà, tí ìmọ́lẹ̀ sì wà, tí òkùnkùn kò sì lè borí rẹ̀ mọ́ rárá rárá o. Lẹ́yìn rẹ̀ o, kò tún sẹ́lòmíràn mọ́ o, bàbá àgbà. Ìwọ Ọlọ́run tó wò sùnsùn, tó ìgbà tó dá ohun gbogbo tán, tí ó kíyèsí wípé dáradára ní gbogbo rẹ̀, ní ọjọ́ kẹfà, ó wá fi ìfẹ́ tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́ Ó fi hàn sí àwa ènìyàn tó dá nípa erùpẹ̀ tó wá mí ìmísí rẹ̀ sí. Kò wá tán síbẹ̀, ó tún wá fi àwa ènìyàn tó dá láwòrán ara rẹ̀ jọba lórí ohun gbogbo tó dá láti mọ̀ fi wọ́n dára tó wù wá. Ọlọ́run ògo ìyìn gbogbo ní forúkọ rẹ̀, ó ṣé bàbá rere o. Lẹ́yìn rẹ̀ o, kò tún sẹ́lòmíràn mọ́ o. Ọba lánàá, ọba lónìí, ọba títí ayé, tẹ́nikẹ́ni kò lè bá dùn ipò rẹ̀ o. Lẹ́yìn rẹ̀ o, ìwọ náà tún ní Ọlọ́run àrà ire, Ọlọ́run olóore ọ̀fẹ́, Ọlọ́run tó ní gbogbo ògo tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni rárá, tí kì í fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ́ o. Ọba aláṣepé tó ohunkóhun kò ṣòro fún láti máa ṣe rárá ní àṣeyọrí o. Lẹ́yìn rẹ̀ o, kò mọ̀ tún sẹ́lòmíràn mọ́ o. Ọlọ́run bàbá àgbà, bàbá rere o, tí kì í fọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀ ṣeré rárá rárá, tí kò lè ṣe kọ́mọ́ gbóhùn àwọn ọmọ rẹ̀ láti dá wọn lóhùn lọ́gán, láti ṣe ohun gbogbo tí wọ́n fẹ́ fún wọn, láti mọ̀ àwọn, láti mọ̀ kó wọn yọ nínú ewu ibi ìdààmú gbogbo. Lẹ́yìn rẹ̀ o, kò tún sẹ́lòmíràn mọ́ o. Ìwọ tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati ọ́, ò dúró, ò farati kankan. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ nìkan lógo ìyìn yẹ. Bàbá rere o, lẹ́yìn rẹ̀ o, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ̀ o, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró, ò farati kankan. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tó kù o. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ọ̀rọ̀ tó gbénú ọ̀rọ̀ fọ̀hún. Ìrere nínú ayé gbogbo àwọn àyànfẹ́ rẹ̀. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run òtítọ́ tí kì í dalẹ̀ májẹ̀mú, tó mú májẹ̀mú rẹ̀ wá sí ìmúṣẹ lójoojúmọ́. Lẹ́yìn rẹ̀ o, kò mọ̀ tún sẹ́lòmíràn mọ́. Ìwọ Ọlọ́run alágbára jùlọ tó ṣe gbogbo nínú ohun gbogbo ní rere fún gbogbo àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé ọ, bàbá rere o. Lẹ́yìn rẹ̀, kò mọ̀ sí ẹlòmíràn mọ́ tá lè fi ṣàkàwé rẹ̀, bàbá rere ológo jùlọ o. Ìwọ lọ́ba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati ọ́, ò dúró, ò farati kankan. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ nìkan ló tọ́ láti máa yìn, láti máa gbéga. Ó ṣé bàbá rere o. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tó ní. Lẹ́yìn rẹ̀, ìwọ náà tó ní. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró, kò farati kankan. Lẹ́yìn rẹ̀ o, Ọlọ́run, ìwọ ló tó kù o. Ọlọ́run tó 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 tóbi jùlọ mọ̀ ní ọ́ o. Ọlọ́run bàbá rere, bàbá àgbà ní ọ́. Ọlọ́run tó tóbi tó tóbi tí kò lákàwé ní ọ́ o. Ọlọ́run bàbá, bàbá tó ju bàbá lọ ní ọ́ o. Ayé kò gbà ọ́ rárá o. Ó tún lọ fọ̀run ṣe ibùgbé. Ọ̀run kò tún gbà ọ́ rárá o. Ó wá fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi ni ọ́ o. Ọlọ́run bàbá àgbà, bàbá rere ni ọ́ o. Ó ṣé Olúwa, Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi. Ọlọ́run Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi jùlọ ni ọ́ o. Arúgbó ọjọ́, títí lèmi yóò máa yìn ọ́. Ọlọ́run tó lágbára tí kò lákàwé ni ọ́ o. Ẹ̀rù jẹjẹ, títí láì lèmi yóò máa gbé ọ ga. Ayé kò gbà ọ́, bàbá rere o, ó wá fọ̀run ṣe ibùgbé. Ọ̀run kò mọ̀ tún gbà ó, ológo jùlọ o, ó tún wá fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ìwọ lọlọ́run tó tóbi jùlọ, alágbára tó ju gbogbo alágbára lọ. Ògo, ìyìn, ọlá ni mo mú wá fún ọ, bàbá rere o. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo yìn ọ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo gbé ọ ga o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo fọpẹ́ ìyìn ògo fún ọ o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ èmi júbà rẹ o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ o ṣé, ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ o ṣé. Ẹ̀mí mímọ́ mo yìn ọ́ o, mi kan sára sí ọ. Ẹ̀mí mímọ́ mo júbà rẹ, mo mọ rírì rẹ láyé mi. Ẹ̀mí mímọ́ mo gbé ọ ga o, ìwọ tó ń kúnnú mi nígbà gbogbo. Ẹ̀mí mímọ́ mo yìn ọ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ Ọlọ́run mo gbé ọ ga, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ ló ṣagbára mi, ẹ̀mí mímọ́ ògo ni fún ọ. Ó ṣé Olúwa. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ o ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ o ṣé. Ní gbogbo ọ̀nà, o ṣé, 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 o ṣé o. Bàbá rere, bàbá àgbà, Ọlọ́run ayérayé. Ní gbogbo ọ̀nà, ó mà ṣe, ó mà ṣe, ó mà ṣe, ó mà ṣe, ó mà ṣe o. Jésù olùgbàlà aráyé, ìrúbọ ètùtù tó ráyé padà tí kò sí ìrúbọ ètùtù mìíràn mọ́ rárá rárá tó tún lè ráyè ṣiṣẹ́ rẹ̀ kan mọ́ o. Orí gbogbo ọ̀nà, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀mí mímọ́ látọ̀dọ̀ Ọlọ́run wá nípasẹ̀ Jésù Kristi, olùtùnú, olùtọ́, olùkọ́ni, olùkúni lágbára Ọlọ́run lójoojúmọ́.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan o, mẹ́ta aláṣepé ayọ̀ ohun rere gbogbo pátápátá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ, bàbá rere o. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o, bàbá rere. Ní gbogbo ọ̀nà ọpẹ́ ìyìn ọlá ni mo mú wá fún ọ. Fún ìrìnàjò oṣù kìíní, oṣù keje, oṣù kẹta, oṣù kẹrin, oṣù karùn-ún tí ó mú mi làjà láyọ̀ àtàlàáfíà o. Ní gbogbo ọ̀nà èmi mọpẹ́ ìyìn ògo ọlá wá fún ọ. Nínú gbogbo àwọn ìrìn àjò oṣù yìí, ìwọ lọba tó kó mi yọ nínú ewu gbogbo, tó gbà mí là, tó ṣàṣepé ayọ̀ nínú ayé mi o. Ní gbogbo ọ̀nà mo júbà rẹ, mo kan sára sí ọ. Alágbára ńlá tó tún fi ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ̀ mú mi jáde nínú oṣù karùn-ún wọnú oṣù kẹfà, tó tún tẹ̀síwájú ní rere pẹ̀lú mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo láti máa ṣe tèmi ní ire ní ayọ̀ àtàlàáfíà. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o. Ní gbogbo ọ̀nà èmi yóò máa yìn ọ́ títí láéláé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ọpẹ́ mi máa rẹ o bàbá tó ní ògo ọlá gbogbo. Ní gbogbo ọ̀nà mo kan sára sí ọ, bójú sọ́tún ojú sósì níwájú rẹ láti fi mí ìmoore hàn sí ọ bàbá rere. Ní gbogbo ọ̀nà mo ní nígbà gbogbo lèmi ó máa yìn ọ́, tèmi ó máa gbé ọ ga. Alátìlẹ́yìn ni mo ní ní gbogbo ọ̀nà, ó mọ̀ ṣé o bàbá rere. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Sára rẹ, òṣùbà rẹ, sára rẹ, òṣùbà rẹ o. Sára rẹ bàbá rẹ, òṣùbà rẹ. Sára rẹ arúgbó ọjọ́, òṣùbà rẹ. Sára rẹ alátìlẹ́yìn mi, òṣùbà rẹ o. Sára rẹ ọba àwọn ọba, òṣùbà rẹ o. Sára rẹ ọba títí láéláé, òṣùbà rẹ o. Sára rẹ ológo tó ní gbogbo ògo, òṣùbà rẹ o. Sára rẹ ọba lánàá lónìí o, òṣùbà rẹ o. Sára rẹ alátìlẹ́yìn mi nígbà gbogbo nínú ohun gbogbo, òṣùbà rẹ o. Sára rẹ, òṣùbà rẹ o. Ayérayé àwímáyẹ̀hùn, sára rẹ rèé o. Sára rẹ, òṣùbà rẹ, sára rẹ, òṣùbà rẹ. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ rèé o. Sára rẹ bàbá mi o, òṣùbà rẹ o. Sára rẹ Ọlọ́run mi o, òṣùbà rẹ o. Sára rẹ ológo jùlọ o, òṣùbà rẹ o. Sára rẹ àtófara tì bí òkè, òṣùbà rẹ o. Sára rẹ ìwọ tó yá àwọn tìrẹ kábíyèsí tó yí Jerúsálẹ́mù ká, òṣùbà rẹ o. Sára rẹ ìwọ tó lànà níbi tí kò ti gbé sọ̀nà, òṣùbà rẹ o. Sára rẹ ìwọ tó fogun ẹ̀yìn jà àwọn ẹni ibi tó dojú kọ àwọn tìrẹ o, òṣùbà rẹ o. Sára rẹ ìwọ tó fi àánú hàn fáwọn ẹgbẹẹgbẹ̀rún tó fẹ́ ọ, òṣùbà rẹ o.
Sàárà rẹ ìwọ wa tó ń ṣohun rere nígbà gbogbo nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ, òṣùbà rẹ o. Sàárà rẹ Ọlọ́run ọ̀rọ̀ tí kì í yẹ, ọ̀rọ̀ rẹ òṣùbà rẹ o. Sàárà rẹ ọba tí kì í dalẹ̀ májẹ̀mú rẹ̀ bó ti wù kó rí, òṣùbà rẹ o. Sàárà rẹ Ọlọ́run ayérayé, òṣùbà rẹ o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sàárà rẹ màmá rẹ o. Sàárà rẹ, òṣùbà rẹ, sàárà rẹ, òṣùbà rẹ. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sàárà rẹ rèé o. Sàárà rẹ bàbá o. Lójoojúmọ́ lèmi yóò máa ké sí ọ. Lórí ìjókòó, lórí ìdúró, lórí ìrìn mi bàbá, nígbà gbogbo. Sàárà rẹ lèmi yóò máa ké tí mo pariwo nígbà gbogbo. Nítorí ìwọ nìkan lẹni tó yẹ láti máa kan sáárá sí, láti máa gbóṣùbà fún, láti máa yìn nígbà gbogbo lọ́jọ́ gbogbo ni mo ti ń tẹnu mọ́ wípé sàárà rẹ o, Ọlọ́run ọba títí láéláé o. Sàárà rẹ o, arúgbó ọjọ́, ọba dàgbà mọ́ pàrọ̀ òye rárá o. Sàárà rẹ ọba tó pẹ́ títí tó darúgbó ṣùgbọ́n tí ojú rẹ̀ kò sórí. Sàárà rẹ o, ìwọ ọba tó dàgbà dàgbà tí kò tẹ̀ tí kò lọ́pàá rárá. Sàárà rẹ o, ìwọ Ọlọ́run ayérayé ológo jùlọ o. Sàárà rẹ o, ìwọ ọba tó dá oòrùn ṣùgbọ́n tí kò tòògbé rí láti máa pa àwọn tirẹ̀ mọ́ nígbà gbogbo o. Sàárà rẹ o, Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ tí àwọn tirẹ̀ nínú gbogbo òfin ayé pátápátá o. Sàárà rẹ, òṣùbà rẹ o. Sàárà rẹ o, òṣùbà rẹ o. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sàárà rẹ mọ̀mọ́ rẹ o. Sàárà rẹ, òṣùbà rẹ, sàárà rẹ, òṣùbà rẹ. Ayérayé aṣẹ̀dá ọ̀run, sàárà rẹ rèé o. Òṣùbà, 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 òṣùbà rẹ rèé o. Ọba àwọn ọba, ọba ní gbogbo ọ̀nà títí láéláé. Ọba tí ń fọba jẹ, ọba tí ń rọba lóyè ni ọ́. Ọba tẹ́nikẹ́ni kò dìbò fún kó tó jẹ ni ọ́ o. Ọba tí kò sì sẹ́nikẹ́ni tó lè bá dupò rẹ̀ tàbí sọ pé yóò rọ̀ lóyè rárá rárá. Ìwọ lọba tí kò sẹ́ni tó lè sọ wípé kádé pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́rùn kése, ṣùgbọ́n àtọba gbogbo nínú ayé àti ènìyàn gbogbo àti ẹranko àti igi àti ewé igbó gbogbo, tọ̀sán tòru láìsinmi àti látàárẹ̀ ni wọ́n pariwo wípé kábíyèsí rẹ o. Òṣùbà, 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 òṣùbà rẹ rèé o. Alágbára ńlá, atóbi jùlọ, ológo jùlọ, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, àárín àti aláṣẹ lórí ohun gbogbo pátápátá o. Òṣùbà, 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 òṣùbà rẹ rèé o. Ọba tí gbogbo ayé kì, tí wọn kò rí kì tán, tí wọn kò rí yìn tán. Ojoojúmọ́ ni oríkì kan tuntun jáde sí lójoojúmọ́ fún oore àkàkàtà tó ṣe Nínú ayé ẹnìkọ̀ọ̀kan fún oore rìbìtì tó ń ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Bàbá, èmi náà rèé, mo mú tọpẹ́ tèmi àtìyìn mi wá fún ọ, bàbá rere. Òṣùbà rere o, ọba tá kò rí, tá ríṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o, ọba ayérayé. Òṣùbà rere o, Ọlọ́run òtítọ́. Òṣùbà rere o, ọba tá ò rí, tá ríṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Òṣùbà rere. Ọba alágbára jùlọ, òṣùbà rere. Ọlọ́run àánú, òṣùbà rere. Ògbéni níjà kẹ́rù kó bá oníjà o. Òṣùbà rere. Ọba tí gbà láì lágbára kúrò lọ́wọ́ ẹni tó lágbára jù lọ. Òṣùbà rere. Ọlọ́run tí ń wà pẹ̀lú ni nínú agbálúgbú omi tómi kò fi lè gbé ni lọ. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀ o. Ọlọ́run tí ń bá ní rìn nínú iná tíná kò fi lè jó ní lára. Òṣùbà rẹ̀ mọ̀ rẹ̀. Ọlọ́run tí darapọ̀ mọ́ ni nínú ẹ̀gún tẹ́ ẹ̀gún kò lè kó ní lọ́sọ̀ débi pé yóò kan ní lára. Òṣùbà rere o. Ọba tá kò rí, tá ríṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o, ọba títí láé. Òṣùbà rere o. Òṣùbà rere o. Ọba tá ò rí, tá ríṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbà rere o. Ẹ bá mi gbé Jésù yìí ga o. Ẹ, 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 à, ẹ. Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbàlagbà, ẹ bá mi gbé Jésù yìí ga. Ẹ, à, ẹ. Mo ní gbogbo ènìyàn nígun mẹ́rin àgbáyé, àní ní tèmi fóore tó ṣe nínú ayé mi. Ọpẹ́ tèmi nìkan kò mọ̀ tó ni mo ṣe ń sọ wípé ẹ darapọ̀ pẹ̀lú mi, kẹ́ bá mi gbé Jésù yìí ga o. Gbogbo ènìyàn, àtọmọdé, àtàgbà, àtàrúgbó, àtọ̀dọ́, àtọkùnrin, ẹ parapọ̀ pẹ̀lú mi, kẹ́ wá bá mi gbé Jésù yìí ga o. Èmi mọ tèmi, tìrẹ ìwọ náà ló mọ̀ ọ́, kálukú mọ tirẹ̀, lèmi ṣe sọ wípé ní ti tèmi o, ẹ bá mi gbé Jésù yìí ga o. Ṣèbóun lọ́ba ńlá tó dá mi ṣe. Òun lálágbára tó gbà mí nígbà gbogbo nínú ewu gbogbo. Òun ló ń kó mi yọ nínú gbogbo kòtò táyé gbẹ́ fún mi nígbà gbogbo. Òun ló ń ṣagbára mi tẹ́mi kò fi lè ṣubú rárá o. Títóbi rẹ̀ nínú ayé mi ló mú mi fakọyọ lójoojúmọ́. Ikú àjíǹde rẹ̀ ló sọ mí dọmọ Ọlọ́run o. Mo di ojúlówó ọmọ Tí ẹnikẹ́ni kò gbọ́dọ̀ yọ lẹ́nu nípa àjíǹde rẹ̀ àti ikú rẹ̀ mọ́ ní. Mo di ajogún Ọlọ́run, àjùmọ̀jogún nípa rẹ̀, nípa ìrúbọ tó fira rẹ̀ rúbọ mọ́ ni o. Gbogbo àgbáyé, ẹ bá mi gbé Jésù yìí ga o. Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, òun lèmi yóò máa yìn, tèmi yóò máa kí. Lẹ́yìn rẹ̀ kò sẹ́nìkan, kò sẹ́ni tó tọ́ sí láti mọ̀ yìn, láti máa gbéga. Gbogbo ènìyàn, ẹ bá mi gbé Jésù yìí ga o. Bàbá, gbọ́pẹ́ mi, gbà mo wọ̀ ọ́ láyé ayérayé, bàbá àgbà, arúgbó ọjọ́. Gbọ́pẹ́ mi, gbà mo wà láyé o. Àkìkìtàn àyìnyìn tán, ọba onímájẹ̀mú ayọ̀ tó ṣàṣepé ayọ̀ nínú ayé mi o. Bàbá, gbọ́pẹ́ mi o, gbà mo wà láàyè. Ọba lánàá, lónìí, lọ́la, títí ayé, tó ń gbénú mi ṣògbó, gbénú mi fọ̀hún, ó ń gbénú mi dára ire lójoojúmọ́. Bàbá, gbọ́pẹ́ mi, gbà mo wà láyé o, nítorí òkò mi kò lè yìn ọ́ o. Òkò mi kò lè yìn ọ́ o. Gbọ́pẹ́ mi títí láéláé o, bàbá. Gbọ́pẹ́ mi, gbà mo wà láàyè. Bàbá, gbọ́pẹ́ mi, gbà mo wà láyé o. Òkò mi kò lè yìn ọ́ o. Òkò mi kò lè yìn ọ́ o. Àgbọ̀pẹ́ mi. Èmi, èmi, èmi yóò máa yìn ọ́ títí láé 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 láé. Bàbá rere, Ọlọ́run ayọ̀, alágbára jùlọ. Èmi, èmi, èmi yóò máa gbé ọ ga ní gbogbo ọ̀nà nínú ìrìnàjò ayé mi títí láé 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 láé. Ẹ̀rù ọba, ẹ̀rù Ọlọ́run ọba tí kì í jáni kulẹ̀, tí kì í dójú tì ní rárá rárá o. Èmi, èmi, èmi yóò máa yìn ọ́ o, ọba àwímáyẹ̀hún o. Alágbára gíga, ológo jùlọ, olóore ọ̀fẹ́ ńlá. Èmi, èmi, èmi yóò máa júbà rẹ o, ọba tó ń dára ire nínú ayé mi láì sinmi láì sáré. Oore rẹ̀ pọ̀ bàbá nínú ayé mi o. Oore rẹ̀ pọ̀ ọmọ nínú ayé mi o. Oore rẹ̀ pọ̀ ẹ̀mí mímọ́ nínú ayé mi o. Oore rẹ̀ kò lóǹkà, mẹ́ta lọ́kan nínú ayé mi o. Mo sì ń tẹnu mọ́ wípé èmi, èmi, èmi ò máa yìn ọ́ o títí ayé gbogbo bàbá rẹ̀ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, èmi, èmi yìn ọ́ o, atóbi jùlọ. Lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, títí ayé, Ọlọ́run ayọ̀, ológo jùlọ. Èmi, èmi, Èmi ò máa gbé ọ ga sá lójoojúmọ́. Nígbà òjò, nígbà ẹ̀ẹ̀rùn, nígbà òtútù, nígbà ọyẹ́, Ọlọ́run alágbára jùlọ. Mo tẹnu mọ́ wípé ní ti tèmi o, èmi ẹ ó máa yìn ọ́ o, ọba títí láé. Ológo tó ní gbogbo ògo, ìyìn, ọlá àtagbára, mo ní ní gbogbo ọjọ́ ayé mi. Kò lè sú mi rárá ni mo ṣe ń sọ wípé o, èmi yóò máa gbé ọ ga o, atóbi jùlọ. Nítorí oore rẹ̀ pọ̀ bàbá nínú ayé mi o, oore rẹ̀ pọ̀ ọmọ nínú ayé mi o, oore rẹ̀ láyé mi, àkàkàkà tán ni o, èmi yóò máa yìn ọ́ o, ọba títí láéláé o. Kí ló rí? Èmi yóò yìn ọ́ o bàbá. Èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi yóò yìn ọ́ o bàbá mímọ́. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, ọba tó dá mi láre tó ń ṣe mí lógo nígbà gbogbo. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, àní èmi ó máa yìn ọ́. Lọ́sàn-án lálẹ́ lọ́gànjọ́ òru, èmi yóò máa yìn ọ́. Láì sinmi lásàálẹ̀ nígbà gbogbo, èmi ó máa gbé ọ ga. Èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, ọba tó ṣe mí lógo tó fàyè mi dára ire, ó ṣé o. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, èmi yìn ọ́. Ìwọ elétí gbàròyé, ọba tó ń gbénú yìn ṣògo fún gbogbo iṣẹ́ àṣepé ayọ̀ tó tún ti ṣe náà tún ní rere nínú ayé mi nípa ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù tó ní jẹ́ ọjọ́ kejì rẹ̀. Mo ní èmi yìn ọ́ fún gbogbo ilẹ̀kùn ògo ayọ̀ ìgbéga ìṣe rere tó tún ti ṣe fún mi nípasẹ̀ ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù yìí tó ní jẹ́ ọjọ́ kejì rẹ̀. Èmi yìn ọ́ fún ire gbogbo tó tún sọ sínú ayé mi tó tún máa sọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Èmi ó máa yìn ọ́ títí ayé mi. Hosanna, èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, ògo ní forúkọ rẹ o. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, hallelujah ni mo ké sí ọ bàbá. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi, títí lèmi yóò máa ké Hosanna, hallelujah, ògo fún ọ o. Èmi yìn ọ́, èmi yìn ọ́, èmi yìn ọ́. Ọlọ́run mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè kọ́nù mi lódidi. Júdà jẹ́ wá lọ, wá kọ́ sọ mi di alágbára nínú Ọlọ́run, nítorí pé mo fẹ́ di alágbára nínú Ọlọ́run alààyè.
Wàá tí mo mọ́ mi pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè, àní tí mo fẹ́ jálágbára nínú Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó yá kọ́ọ̀lù mi lórí ti gbogbo agbára rẹ̀, àyè tí a ti fún látọ̀dọ̀ tẹ̀mí, látọ̀dọ̀ tẹ̀mí mọ́ wa. Ẹ̀mí Mímọ́, ó yá kọ́ọ̀lù mi, yá mọ̀ òjò pẹ̀lú agbára tó ga tó tóbi tó tẹ̀lé gbọ́dọ̀ lára òjò tó wọnú ayé mi sí. Àyè gbogbo agbára tó fún láti mọ ìtútà tẹ̀ wá lọ. Ó yá nínú Ọlọ́run alààyè, yá sọ mi jálágbára. Àyè nínú Ọlọ́run àyè kí tó wá jálágbára jẹ́ tó bá àyè mo fẹ́ láti jálágbára sẹ́. Ó àní agbára tí mo nínú ayé mi kò tó, agbọ́dọ̀ ayé mi ò tó kọ, àní agbọ́dọ̀ ayé mi ò tó kọ, àní mo fẹ́ agbára sí ní orúkọ Jésù Kristi lẹ́sẹ̀. Ẹ̀mí Mímọ́ yà kó mi lójijì, ẹ̀mí Mímọ́ yà kó mi lójijì, ẹ̀yà mọ̀ jù láyé mi lójijì. Àyè tí gbogbo agbára tó kà tó ìmọ̀ àti yọ̀ǹda pọ̀ láti mọ̀ tó kò sẹ́yìn. Ọ̀yà ẹ̀mí yà kúnnú àyè mi lójijì, àmọ̀ jù láyé mi ní agbára Ọlọ́run yà kí ọmọ pọ̀ sí, ní agbára Ọlọ́run yà kí ọmọ pọ̀ sí, àyè agbára yà kí ọmọ pọ̀ sí, àyè agbára yà kí ọmọ gbòòrò sí lójoojúmọ́ ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run yà kúnnú mi, ẹ̀mí Ọlọ́run yà kúnnú mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ẹ̀mí àwọn wòlíì tòótọ́, kúnnù mi lójijì tí gbogbo agbára tọ́lọ́run fi jọ́lọ́run ni, èyí tí a ti yọ̀ǹda fún ọ ni látọwọ́ Jésù tí a ti yọ̀ǹda fún ọ ni. Ó yá kúnnù mi lójijì, mọ̀ jò pẹ̀lú agbára tí kò lè gbé tí kò lójú wọn nínú Ọlọ́run. Ó yá kébì tó àmọ́ jálágbára àti wá lọ nínú Ọlọ́run, kébì tó àmọ́ pọ̀ sí ní agbára àti wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ẹ̀mí àwọn wòlíì tòótọ́, àti gbogbo agbára tọ́lọ́run fi jọ́ Ọlọ́run rẹ̀ àìrí rẹ̀ ni, àti gbogbo agbára tó Amẹ́ríkà wọn ti yọ̀ǹda fún ọ láti wá sí ẹ̀yà tó tó ọ̀yà kóòlù mi lójijì. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ọ̀yà mọ̀jọ pẹ̀lú agbára tó ga jùlọ, ọ̀yà kóòlù mi lójijì. Ẹ̀mí Ọlọ́run alààyè, ọ̀yà mọ̀jọ lẹ́sìn pẹ̀lú agbára tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Àìlórí ẹ̀kí wọn mọ̀ pọ̀ sí ní agbára, àìlórí kí tó wọn jẹ́ agbára àti wọn lọ, àìlórí kí tó wọn pọ̀ sí ní agbára, àìlórí kí tó wọn jẹ́ agbára àti wọn lọ, àìlórí kí tó wọn pọ̀ sí ní agbára, àìlórí kí tó wọn jẹ́ agbára àti wọn lọ ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run yà kọ́ mi lójijì, ẹ̀mí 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 Mímọ́ Ọlọ́run ní orúkọ Jésù yà kọ́ mi lójijì. Àní pápá jàtọ̀ yà tó ọ̀sọ́ mi ní agbára Ọlọ́run, ní agbára tó mú pọ̀ sí ní agbára Ọlọ́run, àní pápá tó ọ̀sọ́ mi ní agbára Ọlọ́run, àní pápá tó mú mi pọ̀ sí ní agbára òtútù àti wáyà kí mo túmọ̀ pọ̀ sí kí tó máa dágbà sí àti Ọlọ́run ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run yà kọ́ mi lójijì, ẹ̀mí Ọlọ́run yà kọ́ mi lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bóni kò bá ti dára tó, tó bá lè fi ìtara béèrè fún ẹ̀mí Mímọ́ Ọlọ́run láti jọba inú ayé rẹ̀, tó bá lè fi ìtara béèrè láti mọ̀ pọ̀ ní agbára Ọlọ́run rẹ̀, láti mọ̀ gbòòrò ní agbára Ọlọ́run, láti mọ̀ jálágbára nínú Ọlọ́run ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Gbọ́, tó bá ti jálágbára nínú Ọlọ́run, tó ń pọ̀ ní agbára nínú Ọlọ́run nígbà gbogbo, tí ẹ̀mí Mímọ́ Ọlọ́run tó sì ń kún rẹ̀ nígbà gbogbo, tó ń jò náà nígbà gbogbo láti mọ̀ sọ́dọ̀ lágbára nínú Ọlọ́run lójoojúmọ́, kò sí àwáwí kankan tó fẹ́ ṣe mọ́ níwájú Ọlọ́run ju pé kó sá ti mọ yọ̀, kó sì mọ dúpẹ́, kó sì mọ yin Olúwa lógo nígbà gbogbo. Ọ̀ kíyèsí ni pé gbogbo ìgbà tó bá tó àkókò yìí yẹn, bí kí má dákẹ́ ni mọ́ rí, ṣùgbọ́n ọjọ́ ò ṣe mú so lókun ni wàhálà ti bẹ níbẹ̀. Èyí tó tuntun dàbí ẹni wípé kí ni, èmi kọ́ ni mo ń ra dátà fún yín, ìfẹ́ ni lẹ fi ń náwó sórí dátà láti mọ darapọ̀ pẹ̀lú mi, láti kọ́ àjùmọ̀ yẹn lóògùn, láti mọ gbólúwa ga. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, owó mi kọ́ yẹ pé kí n di gbogbo ojúmọ́ kan àbí ojúmọ́ 3 àbí ojúmọ́ 7 láì dánu dúró láti mọ ìyẹn Ọlọ́run nìkan ṣoṣo. Kí ló fà? Agbára àti lẹ́mìí Mímọ́ Ọlọ́run alààyè ló ṣiṣẹ́ yẹn. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, èyí tí ènìyàn ń là kọjá burú ju pé kí ni kí ọmọ sọ pé ọpẹ́ lọ́kàn. Wọ́n tí ẹ̀mí mímọ́ bá ti kún ayé rẹ, tó bá ti pọ̀ ní agbára Ọlọ́run alààyè, o ò ní rí ìṣòro ayé rẹ bí ìṣòro, ṣùgbọ́n ó máa rí bí ayọ̀, ó máa rí bí ìdánilẹ́kọ̀ọ́, ó máa rí bí bẹ́ẹ̀ ṣe pé ìdánwò láti kó nínú kíláàsì kan bọ́ síbi kan sínú kíláàsì kejì ìtó tún ga ju bí tó wà lọ. Ìjẹ́ àpé kí ni ojoojúmọ́ lọ́wọ́ àmọ́ ńlàkàkà ló ti mọ jagun lọ́mọ níta gbogbo àtàgbára rẹ láti lè yege nínú ìdánwò yẹn, láti lè bọ́ sínú kíláàsì tó gan. Ìjọ jẹ́ pé ní òtítọ́ àti lódodo, bó ti ṣe yẹn, wàá sì padà bọ́ sínú kíláàsì tọkàn ìtó tún dára ju bí tó wà lọ, nítorí pé kí ni Ọlọ́run yóò pẹ̀lú rẹ̀. Sátánì yóò àmọ́ kún fún ìbànújẹ́, ìwàhálà, ìdààmú àti ìfòòró lójoojúmọ́. Ìjẹ́ pé kí ni gbogbo àti gbòòrò rẹ báyìí, ẹkún ni yóò mọ sun, nítorí pé kí ni ọ̀fọ̀lá oṣù búlù. Láì sí agbára ẹ̀mí mímọ́, kò sí gbogbo kan wọ̀nyí kò lè ṣe ṣe. Tí wọ́n bá ní wá yí Ọlọ́run tó mọ̀ sọ ní pé kí ni kí ló fẹ́ yọ Ọlọ́run fún, kí tọ́lọ̀ sínú ayé rẹ̀. Tí ó bá sí agbára ẹ̀mí àti ibi iṣẹ́ Ọlọ́run àti ẹ̀tẹ́ ìmọ̀ ọdún ayé rẹ̀ gbọ́ mi, ò lè yin Ọlọ́run torí pé ọmọ sọ pé kí ni gbogbo nǹkan ló ní, owó wà, ọrọ̀ wà. So tí ó bá ṣe bẹ́ẹ̀, kí ni ìpínlẹ̀ Ọlọ́run ṣe? Ọlọ́run ṣe kan pé tó nínà ló ní nǹkan rẹ̀, ọgbọ́n rẹ̀, agbára rẹ̀, ìmọ̀ rẹ̀ ló fi ṣe gbogbo nǹkan tó ń ṣe.
Ṣùgbọ́n tí ẹ̀mí àtàgbára Ọlọ́run bá wà nínú ayé rẹ̀, kò sí ní tó lè nínú ayé yìí. Ojoojúmọ́ lọ́mọ rántí wípé kíni tí Ọlọ́run ò bá ṣe, agbára rẹ̀ ò ká. So tó bá ní kò wúlò fún ọ, èmi ọjà pátá wọ́n sá ti mọ̀ gbà fẹ́mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè látòkè wá, tí gbogbo agbára tọ́lọ̀ ti yọ̀ǹda fún ẹ àti Jésù ti yọ̀ǹda fún ẹ láti wá sínú ẹ láti mọ̀jọ́ olùtùnú olùkó darí fún àwọn èèyàn fẹ́ yẹn. Ó yá kọ́ọ̀lù mi lójijì, ó yá mọ ojú pẹ̀lú agbára tó ju tí àti wá lọ, wá túbọ̀ mo jò ní ayé mi àti wá lọ, ju tí àti wá lọ, túbọ̀ mo mi pọ̀ sí ní agbára náà, tí àti wá túbọ̀ sọ mi ní agbára náà, tí àti wá lọ. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àyè tí gbogbo agbára tọ́lọ̀ ti yọ̀ǹda fún ọ rẹ̀, àyè láti orí tẹ̀mí wá ni, àyè tí gbogbo agbára tí Jésù gbèsè náà rẹ̀ láti orí tẹ̀mí wá ni, ó àyè láti mọ jẹ́ olùtúnú olùkọ́ darí fún àwọn èèyàn gbogbo rẹ̀. Ọ̀yá ní orúkọ Jésù, àkọọ́lù mi lójoojú àti wá lọ, ọ̀yá mo gbòòrò ní àyè tó lọ, ọ̀yá mo jò ní àyè tó lọ, ní orúkọ tí Jésù tẹ̀sán, ọ̀yá tó sọ mi dára gbẹ ní òjò àti wá lọ, tẹ̀sán tó sọ mi dára gbẹ ní òjò àti wá lọ, tẹ̀sán tó mú mi pọ̀ sí ní agbẹ́ ní òjò àti wá lọ, nígbà gbogbo lọ́jọ́ wá tó sọ mi dára gbẹ ní òjò àti wá lọ, nígbà gbogbo tó mú mi pọ̀ sí ní agbẹ́ ní òjò àti wá ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ọ̀yá kó mi lójijì, ọ̀yá sọ mi dára gbẹ àti wá lọ, àti wá lọ, ọ̀yá tó mú mi pọ̀ sí ní agbẹ́ ní òjò àti wá lọ, ọ̀yá sọ mi dára gbẹ ní òjò àti wá lọ, ọ̀yá tó mú mi pọ̀ sí ní agbẹ́ ní òjò àti wá lọ, ní orúkọ tí Jésù Kristi. Ẹ̀mí ọ̀yá kó mi, ọ̀yá mo jẹ́ ìtura wa tó fi jọ lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Kò sí ohun rere tó fẹ́ ṣe ní ayé yìí tó lè ní àṣeyọrí bí wàá ṣe pé o bá kún fún agbára, jẹ́ pé iná ẹ̀mí Ọlọ́run bá kún nínú ayé rẹ̀. Tágbára Ọlọ́run bá wà nínú ayé rẹ̀, tí ẹ̀mí Ọlọ́run bá ń jò nínú ayé rẹ̀, ohun gbogbo ní ó máa já sí ìrọ̀rùn láti ṣe. Ìdí ni wípé kí ni, kì yóò sí ìjọba àti agbára àbí ìgbìmọ̀ kan tó lè ṣe ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró fún ọ, nítorí wípé kí ni, àwọn tí wọ́n ń wà pẹ̀lú rẹ̀ láti máa jà fún ọ, wọ́n ń pọ̀ ju àwọn tí wọ́n ń kógun wá bá ọ lọ. Ṣùgbọ́n láìsí agbára àti iná ẹ̀mí Mímọ́ Ọlọ́run nínú ayé ènìyàn, láì jẹ́ pé èèyàn bá jálágbára nínú àbí èèyàn bá pọ̀ nínú agbára Ọlọ́run nínú ayé ènìyàn, wàhálà mọ́ pọ̀lọpọ̀lọpọ̀. Wàhálà mọ́ sí kí ni, ìmọ̀ pọ̀ gidi gan-an. Èyí tó fi ṣe pàtàkì láti kún fún agbára ẹ̀mí mímọ́. Èyí tó fi ṣe pàtàkì láti mọ ìjálágbára nínú Ọlọ́run, láti mọ pọ̀ ní agbára nínú Ọlọ́run ní òrèdúró ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, kó lè bá mọ lẹ́rìí ayọ̀, kó lè bá mọ ní ìdí pàtàkì ayọ̀ ńlá láti mọ fi yọ Ọlọ́run lógo nígbà gbogbo. So láti yọ Ọlọ́run lógo, nǹkan tó rọrùn ni, ṣùgbọ́n ó nira nígbà tí ó bá sí ẹ̀mí mímọ́ àtàgbára ayé ènìyàn. Èyí tí èèyàn ń là kọjá ni yóò máa ranjú mọ́, ìtọ́nà tó ṣe èèyàn ní rí náà rí, yóò máa gbàgbé rẹ̀. Èyí sì máa mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kó máa pẹ́ nínú ogun. Dandan kọ́ ni kó gbà fúnra rẹ̀ o, ṣùgbọ́n ìtọ́ dára jùlọ ni kó gbà fúnra rẹ̀. Tó bá wò wípé kò tọ́ sí ọ, èmi ò bọ́ jiyàn, wọ́n sá ti mọ gbà fẹ́mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́fà, lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára Ọlọ́run àyè ẹ̀yà kọ́ lómi lójijì. Wàá túbọ̀ sọ mi dára agbára náà tàṣọ lọ, wàá túbọ̀ mọ̀ pọ̀ sí agbára tàṣọ lọ nígbà gbogbo ní orúkọ tí Jésù Kristi. Ẹ̀rí rẹ̀ àtọ́lọ́gọ́ tó ga tó tẹ̀lé kó tó mọ̀ yà kọ́bọ̀ tí ẹnu mi jáde nínú orin, nínú ayọ̀, nínú ọpẹ́ àní tuntun tí ìjọba tó jọ gbọ̀rọ̀ akéwì lè mọ́ fi gbórí bàbá yẹn ga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó àyè náà tó ju tàṣọ tó kọ́ lómi lójijì, àyè tí gbogbo agbára ní tá a ti yọ̀ǹda fún láti orí tẹ̀mí mọ́ ni. Àyè ẹ̀mí mímọ́ náà yà pọ̀ kọ́ mi lójijì, ẹ̀mí mọ́ yà tó mọ̀ jòlú ayé mi náà tún ní ojú wa lọ, ẹ̀mí mọ́ yà pọ̀ kọ́ mi lójijì, ẹ̀mí mọ́ yà tó mọ̀ jòlú ayé tàṣọ wa ní orúkọ ti Jésù Kristi. Àyè nínú Ọlọ́run àyè tó sọ mi dára gbàdá tó wa lọ, àyè nínú yà tó mú mi pọ̀ sí ní agbára tó wa lọ, nínú Ọlọ́run yà tó sọ mi dára gbàdá tó wa lọ, nínú Ọlọ́run yà tó mú mi pọ̀ sí ní agbára tó wa lọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀rí ayọ̀ tó ga tó lógo jùlọ, ó yá kó túbọ̀ jẹ́ tèmi ju àtiwá lọ. Àní ẹ̀rí ayọ̀ tó lógo tó ga tó lógo jùlọ, kó túbọ̀ jẹ́ tèmi ju àtiwá lọ. Nínú ayọ̀ tó ga, àìgbé tó àbọ̀ kọrin tuntun orí ògo orin yìí sí Ọlọ́run ju àtiwá lọ fẹ́. Àní orí ayọ̀ ògo tó ga tó lógo, àìgbé tó àbọ̀ kọ́ sínú àbúrò àtiwá lọ. Ní orúkọ Jésù Kristi, ẹ̀mí mímọ́ agbára Ọlọ́run alààyè, ó yá kúrò mi ti gbogbo agbára àtiwá tó tẹ̀mí wá ni. Ó yá pọ̀ mọ́ mi pọ̀ sí ní agbára Ọlọ́run àtiwá lọ. Wàá tó mọ́ mi gbòòrò sí ní agbára àtiwá lọ. Wàá tó mọ́ sọ mi dára agbára ní ọ̀run àtiwá ní orúkọ Jésù Kristi. Àìnígbà gbogbo ọjọ́ gbogbo, àìkẹ́mi kí mo kún fún ayọ̀ tó ga tó lè gbọ́ tó lójú mọ́jọ́. Àì láti mo ní ẹ̀rí rere tó lògo láti mo jẹ́ ìsàgbọ́ Ọlọ́run tó gbogbo tó ga jùlọ ní orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run kúrò mi, ẹ̀mí Ọlọ́run kúrò mi, á pọ̀ mi pọ̀ sí agbára tó wà láyé orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára àtòkè wá, àtòrí tẹ̀mí mọ́ wá, ó tí gbogbo agbára àti ọjọ́ Jésù Kristi gẹ́gẹ́ fúnra rẹ̀ wá, ó yá kọ́ọ̀lù mi lójijì. Wàá tó mọ jòlú ayé mi lójijì, wàá tó sọ mi di alágbára àtàṣe ìdẹ́sẹ̀gbọ̀n nínú Ọlọ́run alààyè pátápátá nígbà gbogbo ní ọjọ́ gbogbo ju tàjẹ́ wá lọ.
Kí tó àmọ́ pọ̀ sí ju bó ṣe pọ̀ lọ nínú ògo, kí tó àmọ́ gbòòrò sí bó ṣe gbòòrò lọ nínú ògo, kí tó àmọ́ gbilẹ̀ ju bó ṣe gbilẹ̀ lọ nínú ògo, ẹ̀yà kí tó àmọ́ tayọ nínú ògo, nínú àṣeyọrí gbogbo pátá, nínú ìmúṣẹ gbogbo rere pátá, nínú bíbí àwọn rere pátá gbogbo, ànípa nínú èrè ògo tó ga tó lògo jọ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àyà pátápátá, kọlù mi lóde ti gbogbo agbára àti ìgbà torí tẹ̀mí mọ́ wà. Ní orúkọ Jésù, kọlù mi lóde ti gbogbo agbára àní ayé àtọ̀run tó bẹ̀rẹ̀ káwọn Jésù àti àtòyìnbá sínú ayé rẹ ni. Ọ̀yá Júdà tẹ̀wá látọ̀ mú mi pọ̀ sí ní agbára àti dẹ̀mí mímọ́ Ọlọ́run rẹ̀. Látọ̀ mú mi, látọ̀ mọ̀ jòlú ayé ìtàtà lọ. Àìrínú agbẹ́ni lọ́rọ̀ látọ̀ mú mi pọ̀ sí ní agbára. Àìlọ́rọ̀ látọ̀ mọ̀ sọ́mi dáwà ìtàtà lọ. Àìkí tó mọ̀ jẹ́ agbára náà ìtàtà lọ. Àìkí tó mọ̀ pọ̀ ní agbára ìtàtà lọ. Ní orúkọ Jésù Kristi. Nígbà gbogbo lọ́wọ́ gbígbòrò ẹ̀ kí mi kí mọ gbòòrò. Àìní ògo gbígbé, àìkí mi kí mọ gbilẹ̀ ní ògo. Títà àìkí mọ ta nínú ògo. Àìlékè kí mọ lékè nínú ògo. Àìsíṣà ìṣúná àìṣòro gbogbo, àìkí mọ pọ̀ sínú ògo sẹ̀. Àìnínú àṣírí gbogbo, àìkí mọ pọ̀ sínú ògo. Èrè pọ́pẹ́tà nínú ògo tí kò lè bóyá kó lọ àmọ́ wá sí mo ṣe fún wa lọ́pọ̀lọpọ̀. Àì gbogbo rẹ̀ àìnínú ògo tó kájọ́ ìbóyá kó bọ̀ jìbí fún wa bàtà ṣe lọ́dọ̀ orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ọ̀yà tó bá kọ́ lómi lóde ti gbogbo agbára àtùkà tó tẹ̀mí mọ́ wa. Ọ̀yà tó mọ̀ jù láì lóde ti gbogbo agbára àtùkà tó tẹ̀mí mọ́. Nínú ọlọ́pàá pátá yà kó tó ajá àmọ́ bó ṣe agbára lọ. Nínú ọlọ́pàá pátá àìkú tó mọ̀ pọ̀ sí agbára àtùkà lọ. Àìnínú ògo tí kò lè bọ́ tó lọ tó dàgbà tó lọ lórúkọ ṣe kí mọ gbòòrò, kí mọ pọ̀ sí, kí mọ lékè sá, kí mọ tayọ sí lójoojúmọ́. Àìní ògo tí kò lè bẹ́ tó lọ tó káyọ tó go tó tóbi jọ ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yà àní kí mọ ìrẹ́ bóyá kó túbọ̀ wá sí ìmúṣẹ tó lẹ́jọ́ kan wá ṣe ní gbogbo náà. Àní ó lè wá kọ́ fún agbáta ṣe ní orúkọ Jésù Kristi. Àìkí sì mọ lékè sá, kí sì mọ ṣàṣeyọrí nígbà gbogbo. Kọ́ ògo ìyá kó jẹ́ tó lọ wá bó jẹ́ tó lọ. Ẹ̀mí mọ́ yà kó ní. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè túbọ̀ kúnnú mi ju tàtẹ̀yìnwá lọ. Wá túbọ̀ jù láyé ju tàtẹ̀yìnwá lọ tí gbogbo agbára àtùkà torí tẹ̀mí mọ́ wa. Ọ̀yá pátápátá kí túbọ̀ jẹ́ alágbára náà bó ṣe jẹ́ lọ. Àyè ju tàtẹ̀yìnwá lọ, àyè kí túbọ̀ pọ̀ ní agbára náà ju bó ṣe jẹ́ lọ. Kí wọ́n á di, kí tó wá di àpáta dìgbòlù, èyí ní àtàjọ ní orun, láti mọ kọ, láti mọ ojú orun teruteru ní ọ̀tún ní ọ̀tún ju tàtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ ni gbogbo ohunkóhun tó bá kọlù bí àbí ohunkóhun kan tí ṣe tèmi, ọ̀yá kọ́ mọ fọ́ tútú láì ní àtúnṣe kankan. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ agbára Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, láti bọ̀ kọ́ lómi tàtúwá lọ, láti bọ̀ jù láyé tàtúwá lọ, láti bọ̀ kọ́ lómi tàtúwá lọ, láti bọ̀ jù láyé tàtúwá lọ, ní orúkọ Jésù Kristi. Àìní ju tàtúwá lọ, yà kí tó wà mọ̀ jẹ́ alágbára náà tàtúwá lọ, àìkí tó wà mọ̀ pọ̀ sínú agbára tàtúwá lọ, àìkí tó wà mọ̀ jẹ́ alágbára náà tàtúwá lọ, àìkí tó wà mọ̀ pọ̀ sínú agbára tàtúwá lọ, ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àìní gbogbo ọ̀nà, àìní gbogbo ọ̀nà, àìkí tó wà mọ̀ jẹ́ alágbára àti àpáta dìgbò ní àtàjọ náà tàtúwá lọ, àìní gbogbo ọ̀nà ju tàtúwá lọ, àìkí tó wà jẹ́ àpáta dìgbò ní àtàjọ tàtúwá lọ, láti mọ kọlù, àì láti mọ lòlú, láti mọ jọrù tẹrù tẹrù. Ìjẹ́ pé àti èmi àti mo ṣe ohunkóhun tó bá ṣe àìláṣe kọlu àníkọ́ ìlú àkọlù àbí kọlu kó ṣe mi, àìkọ́ mọ fọ́tún náà láṣẹ kankan, àìkọ́ mọ fọ́tún náà láṣẹ kankan. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àti gbogbo agbára àtùkà tó tẹ̀lé, àti mọ̀ kúrò mi tàtúwá lọ, àti mọ̀ jùlọ ìtàtúwá lọ, àti mọ̀ kúrò ìtàtúwá lọ, àti mọ̀ jùlọ ìtàtúwá lọ. Àní nínú Ọlọ́run àti mọ̀ mú mi pọ̀ sí ní agbára ìtàtúwá lọ, àti mọ̀ ṣe mi ní agbára ìtàtúwá lọ, àti mọ̀ pọ̀ sí ní agbára ìtàtúwá lọ, àti mọ̀ ṣe mi ní agbára ìtàtúwá lọ, ní orúkọ Jésù. Àpáta ìdìgbòlù ya kí tó wá jẹ ìtàtúwá lọ, àìní àtúwá kí tó wá jẹ ìtàtúwá lọ. Ní gbogbo ọ̀nà, àìkí tó wá jẹ́ àpáta dìgbòlù àtiwá lọ, àìkí tó wá jẹ́ ní àtọ́jú àtiwá láì àti láì kí mọ pọ̀ sínú àbò láti mọ jẹ́ àpáta àti àtọ́jú àtiwá, láti mọ kọlù, àì láti mọ lòló, láti mọ jòrò tòrò tòrò, àìkí tó bá kọlù bí àwọn kókó tí ṣe bí burú àbá àbí kókó kókó ṣe bí, àìkó mọ fọ́tún láì láṣọ kankan, òkò ìkó sì mọ̀ sí sọ́kọ̀ bàtà, èyí dẹ́ ìgbà tàbọ̀ láti mọ kọlù láti mọ mú mi pọ̀ sí àgbà A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Àní, ó tí tó mi ni mo ṣe ń béèrè sí ní ojoojúmọ́ ìpè kò kànnà mi. Ó tí tó mi, ó tí kànnà mi tó ni mo ṣe ń tẹnumọ́ pé kí ni, wàá túbọ̀ kànnà mi, wàá túbọ̀ mọ jùlọ ayé mi sí. Ìtorí pé kí ni, tí Ọlọ́run ni mò ń ṣe, ẹ̀tọ́ àtojúṣe mi sì ni láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run, láti mọ yin Ọlọ́run lógo láti Násárẹ́tì. Ọ̀yá Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àyè àtúbọ̀ kànnà mi jọ ti bo ikú lọ. Èyí dẹ́ ìmọ̀ látọ̀ mọ jù lọ́yẹ̀ bó ṣe jù lọ nínú Ọlọ́run, àtúbọ̀ ṣe mi dára bó ṣe agbára lọ. Àtúbọ̀ mi pọ̀ ní agbára Ọlọ́run bó ṣe pọ̀ lọ nígbà gbogbo ní ìwé kí wàá mọ jẹ́ ẹ̀rù tó ju ẹ̀rù lọ, jìnnìjìnnì tó ju jìnnì lọ, tí ń gbé ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi nínú Ọlọ́run alààyè ní gbogbo ọjọ́ ayé mi. Ohun kan agbára kan bí ìjọba kan tó gbọdọ̀ ṣe láti mọ jẹ́ ìyọnu àti ìnira fún mi. Èyíkéyìí tó bá dán wò ṣe, àyè kọ́mọ ọ̀run dànù nípa ìmọ̀ àti ìtara ìgbẹ́ pápátá gbogbo. Ẹ ra orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè yàtọ̀kẹ́ wa àyíjú tàtí wa túbọ̀ kún ayé mi tàtí wa lọ, wàá túbọ̀ ojú náà tàtí wa lọ. Àní òtí tóbi ni àní mo ṣe ń pè, àní òtí kọ́lù mi tó ni àní mo ṣe ń tẹnu mọ́. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ọ̀yà túbọ̀ kún mi tàtí wa lọ, wàá túbọ̀ ojú náà mi tàtí wa lọ. Àní òtí jòtò ní ayé mi mo ṣe ń tẹnu, wàá túbọ̀ ojú náà mi tàtí wa lọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà pátápátá ní gbogbo rẹ̀ ní Ọlọ́run, wàá túbọ̀ mú mi pọ̀ sí ní agbára, wàá túbọ̀ sọ mi ní agbára tàtí wa lọ, wàá túbọ̀ mú mi pọ̀ sí ní agbára, àní wàá túbọ̀ sọ mi ní agbára tàtí wa lọ nínú Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Àní ní gbogbo ọjọ́ ayé mi tàbí kí tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnjìnlá, àní Ọlọ́run ni mo ṣe jẹ́ lọ, àti tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnjìnlá náà mo ṣe lọ, èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnjìnlá gbogbo mi, ìjẹ́ pé àní gbogbo ọjọ́ ayé mi láì àti láíláí, àní kì yóò tún ṣí agbára ìjọba bí ìgbìmọ̀ abẹ́nikẹ́ni kan, èyí tó tún máa jẹ́ ìyọlẹ́nu ìnira àbí ìjọba àbí ìjìnlá àbí ìkànnì àbí kan àbí ìpọ́nì lójú fún mi sẹ́, àti ibi àti owó ṣe mọ́yá, ìjẹ́ pé èyíkéyìí tó bá dánwò sẹ́ nípa ìmọ̀ èyí tí àti àìtọ́ èrò ara rẹ̀ kankan fúnra rẹ̀, àmọ́ ọdún dànù, àmọ́ ṣòfò dànù, àmọ́ gbé àti gbogbo tí gbogbo, àyè tí ilé tí ilé tọ̀nà tọ̀nà gbogbo, èyí ẹ̀mí mímọ́ Ọlọ́run àtúbọ̀ kọ́ni mi ìjà tó wá lọ, àtúbọ̀ òjò náà ìjà tó wá lọ, àtúbọ̀ kọ́ni mi ìjà tó wá lọ, àtúbọ̀ òjò náà ìjà tó wá lọ, pátápátá àtúbọ̀ mú mi pọ̀ sí ní agbára Ọlọ́run ìjà tó wá lọ, àtúbọ̀ mú mi járágbá náà ìjà tó wá lọ, àyè àtúbọ̀ tó ń jẹ́ bọ̀ jẹ́ àpáta ẹ̀rù ńlá àti jìnnà tó ń gbẹ̀rù gbogbo àti jìnnà ìjà tó wá lọ, àti tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnà náà ìpàdé àjọ ìgbò iṣẹ́ lọ tí ń gbẹ̀rù gbogbo àti jìnnà mi, ẹnikẹ́ni àbí àjọba ìjọba kò tó gbọdọ̀ ṣe àti mọ̀ jẹ́ ìyọlọ́ àbí ní àbí jìnnà àbí takò fún mi àti mọ̀ ṣe láti mọ̀ lórí àlọ́ ìjẹ́ pé ìkéyìí tó bá dìde ìyọlọ́ àbí ní àbí jìnnà àbí jìnnà àtakò fún mi ṣe àbí òkú òun ṣe ní àníkọ́ bọ́ gbé dà nípa ìmọ̀ta kó sì mọ̀ sùn dà nípa ìmọ̀ta kó mọ̀ nípa ìmọ̀ta rẹ̀ ògo ìkó sì mọ̀ jẹ́ bò jẹ́ ilé ìmọ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, wàá túbọ̀ kúnnù mi ju tàtẹ̀yìnwá lọ sí. Wàá túbọ̀ mọ jù ní àyè mẹ́tọ́ lọ ní ọ̀tún ní gbogbo wájú gbogbo ṣètò ọgbọ́dọ̀ mọ kúnnù mo ti gbọ́dọ̀ mọ jù ní ayé mi ní ọ̀tún àti wá lọ. Bẹ́ẹ̀ ni àyè wàá túbọ̀ mú mi pọ̀ sí ní agbára ọ̀tún nínú Ọlọ́run ayọ̀. Wàá túbọ̀ mọ sọ mi agbára nínú Ọlọ́run ní ọ̀tún ní ọ̀tún lójú mi àti lójú àti àti wá lọ nígbà gbogbo láìsí mi àti láṣà rẹ̀. Ya gbogbo tí ń ṣe nǹkan mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àyè gbogbo tí ń ṣe ìpè mi, ìtí Ọlọ́run ti ní ìpinnu rẹ̀ fún mi láti oṣù pé ni ìyá tí ń ṣe ìlérí mi tí ó sọ fún àti fún òyìn ni gbogbo ẹ̀yà kò dìgbà padà fún mi láì kò síbi kankan, gbogbo ẹ̀kọ́ bẹ̀ tẹ̀ lọ láì kò síbi kankan sẹ́ tèmọ́ta àwọn ọ̀ràn ṣàjọ ìkówó lò tí wò lò tí wọ́n ti kú ni gbogbo pátá kò dìgbà fún pátá kó sì mọ̀ tẹ̀mí lọ, gbogbo ìkó lọ́jọ́ pẹ̀mí kò dá padà fún pátá gẹ́gẹ́ bá dá kó lọ sóni padà tẹ̀lé tẹ̀lé ni kó kọ́lá mọ̀ jẹ́ tẹ̀wọ́ jẹ́ tọ́lọ́run lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ agbára Ọlọ́run alààyè ọ̀yà kọ́ọ̀lù mi lójijì. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti láti ọ̀yà tó bọ̀ jù náà ìgbà tó wà lọ. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àti bọ̀ kọ́ọ̀lù lójijì. Iná ẹ̀mí àtàgbọ́n àti bọ̀ jù náà ìgbà tó wà lọ. Iná ẹ̀mí àti bọ̀ kọ́ọ̀lù lójijì àti wà lọ ní orúkọ Jésù Kristi. Àti pátápátá ní ọ̀tún àti bọ̀ tó wà pọ̀ ní agbára Ọlọ́run àti wà lọ. Àti tó wà jẹ́ agbára Ọlọ́run àti wà lọ. Àti bọ̀ sọ̀rọ̀ agbára Ọlọ́run àti wà lọ. Àti bọ̀ pọ̀ sí ní agbára Ọlọ́run àti wà lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ògo mi, àti gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, àti gbogbo tí ṣe ìpè mi, àti gbogbo tí ṣe ìlérí mi, àti gbogbo tí ṣe ògo àwọn ará ìgbọ̀ntẹ̀ kúrò tí wúlò tó fi kó ni àìnídùn rẹ̀ gbogbo ni ẹ pátápátá àìkọ́bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, àìkọ́bẹ̀ ti gbà fún mi, àìkọ́ ti gbà fún mi, àìkọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́, àìkọ́ ti gbà fún mi, àìkọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́, àìgbogbo kọ́ lọ́jọ́ pẹ̀lú pátá àìkọ́ ti gbà fún mi àti lè àìkọ́ ti padà fún tẹ̀mí ní orúkọ Jésù nínú ayọ̀ àlàáfíà ẹ̀mí gbàtúrà pẹ̀lú agbára àṣọ lọ́wọ́ ẹ̀mú ẹ̀kọ́ lẹ́yìn àìkọ́ sì mọ̀jẹ̀ yóò fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run àyà kọ́ọ̀lù mi ní ọ̀tún àti wà lọ, àtúbọ̀ òjò náà ìtàtúwà lọ, àtúbọ̀ kúnlẹ̀ ìtàtúwà lọ, àtúbọ̀ òjò náà ìtàtúwà àìjútà àti wọn kí tó wá jára agbára ní ọ̀rọ̀ ìjẹ lọ nígbà tí wọ́n kí tó mọ̀ pọ̀ sínú agbára ọ̀dà tí wọ́n lọ, àgbẹ̀ kí tó mọ̀ jára agbára ọ̀dà tí wọ́n lọ, àìjọba àti wọn kí tó mọ̀ pọ̀ ní agbára ọ̀dà tí wọ́n lọ ní orúkọ Jésù Kristi. Àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo, gbogbo tí ṣe ọgọ́ mi, àìní ẹ̀tọ́ mi àti pé àti gbogbo tẹ mọ́ta àwọn ará ìgbà ni àìní orúkọ gbogbo ẹ̀kọ́ bẹ́ẹ̀ ti gbà fún mọ́ta àkọsí mẹ́jì lọ fún mi níwájú àtàbàtẹ̀ mi gógó àìní gbogbo kọ́ lọ́jọ́ bọ̀yà gbogbo ẹ̀kọ́ tí padà fún tèmi tèmi orúkọ Jésù àìní mú ní àkọsí àkọsí mẹ́jì fún abàtà aṣọ orúkọ Jésù Kristi. Ògo àyà ọtí ọkọ̀ mẹ́jì fún abàtà orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, wàá túbọ̀ kún mi bó ṣe kún láti mọ jò ní ayé bó ṣe ń jò lọ. Wàá túbọ̀ mọ́ mi pọ̀ sí ní agbára Ọlọ́run, wàá túbọ̀ mọ́ mi tayọ sí nínú agbára, wàá túbọ̀ jẹ́ kí n tó wá jẹ́ agbára náà jà tí wọ́n lọ. Iná ẹ̀mí wàá túbọ̀ kún mi wàá túbọ̀ mọ jù ní ayé jà tí wọ́n lọ. Àní nínú Ọlọ́run àti tó wá jẹ́ agbára bó ṣe jẹ́ lọ nínú ayé kí tó wá mọ pọ̀ sí ní agbára jọjọ àtàrí wá lọ. Ìkórè ayọ̀ tí kò lè gbé, tí kò lójúmọ̀, tí kò náfìjọ, tí kò nákàwé, ọ̀yà kó bẹ̀rẹ̀ sí di kíkó fún báyìí lọ́pọ̀lọpọ̀ ní àìtọ́ àìsọ́kà ní àkùnrin tó bẹ̀ jáì kò sí láti gbà. Ìjẹ́ pé kí ni àmọye gba àwọn èèyàn lọ́nà gba àwọn èèyàn ní ogun mẹ́rin àgbàdé àní wọ́n mọ̀ jàǹfààní nínú ẹ̀. Ìta ayé wọ́n sì mọ̀ gba yípadà rere, ògo yóò sì mọ̀ jẹ́ tọ́nà fún abata ayọ̀ àti dúdú náà, àní gbogbo yóò sì mọ̀ fi ṣe Ọlọ́run lógo, wọ́n fi mọ̀ fi Ọlọ́run lógo. Ìyẹn nìkan kọ́, àní nínú ayọ̀, nínú àlàáfíà, nínú ẹ̀mí gígùn, Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, èmi ó kì mọ pọ̀ sí ní ìbùkún ní ìgbéga. Bẹ́ẹ̀ ni ẹ̀rí rẹ̀ mi kó tó àmọ́tọ́ gbé síta yọ lọ. Kò wá tán síbẹ̀, ògo tẹ́nikẹ́ni ò rí lòdì lọ́dọ̀ mi, oore tẹ́nikẹ́ni ò ṣe rí lọ́dọ̀ mi pẹ̀lú àtọ́ga jùlọ, ya kó bẹ̀ sí dídúró, kó bẹ̀ ṣe fún nípa agbára àtàṣe Ọlọ́run alààyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àyè ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àyè ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àyè tó tàtọ́ lóru, ọ̀yà kọ́nà mi, ọ̀yà mọ̀jọ̀ pẹ̀lú agbára Ọlọ́run, ọ̀yà kọ́nà mi, ọ̀yà mọ̀jọ̀ pẹ̀lú agbára Ọlọ́run, ọ̀yà kọ́nà mi, ọ̀yà mọ̀jọ̀ pẹ̀lú agbára Ọlọ́run, ọ̀yà kọ́nà mi, ọ̀yà mọ̀jọ̀ pẹ̀lú agbára ní orúkọ Jésù Kristi. Àyè pápátá ọ̀yà kọ́nà mi, ọ̀yà mọ̀jọ̀ pẹ̀lú agbára àtàṣe Ọlọ́run alààyè, àyè ní orúkọ Jésù, ọ̀yà kọ́nà mi, ọ̀yà mọ̀jọ̀ pẹ̀lú agbára àtàṣe Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. Pápátá ìjọ̀jọ̀ ọ̀yà kí tó wá jára agbára àtàṣe Ọlọ́run, àyè kí tó wá jára agbára àtàṣe Ọlọ́run, àyè kí tó wá mọ̀ pọ̀ sí ní agbára Ọlọ́run àti lọ, àyè kí tó wá jára agbára Ọlọ́run àti lọ, àyè kí tó wá mọ̀ pọ̀ sí ní agbára Ọlọ́run àti lọ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọ̀nà ìkórè ayọ̀ tí kò lẹ́gbẹ́ tí ò lójú wọn ni, tí kò ní àkàlẹ̀ tí kò lẹ́gbẹ́ tó lábìjọ ni, èyí tó fẹ́ pọ̀pọ̀ ọ̀rọ̀ wúrà fàdákà, ògo àti oore gbogbo, ìbùkún Ọlọ́run àyè tí kì í tán, tí kì í tí báyìí, tí kì í tán ni ó yà pé bẹ̀rẹ̀ sí ní kọ́ wọlé àìtó àṣekọ̀, àìpé bẹ̀rẹ̀ sí ní kọ́ ọ̀rẹ́ àtọ́ka tó níbi tó lẹ́gbẹ́ tó àìní tó àṣekọ̀ àṣekọ̀ tó bẹ̀ jẹ́ kò sí láì gbà ìjẹ́ pé àmọye gbà àwọn olóògbé gbà yóò mọ̀ ìjàǹfààní náà, èyí táyé yóò sì mọ̀ gbà yípa rẹ̀, ayọ̀ Ọlọ́run yóò sì mọ̀ kóni wọn, àyè pẹ̀lú àtúndì yóò sì mọ̀ fi rìn nínú ìfẹ́ àtàṣe Ọlọ́run rẹ̀ ní orúkọ Jésù. Ògo tẹ́nikẹ́ni orí òdodo mi, orí yẹn kò gbé sílẹ̀, àyè fún ìgbà pẹ̀lú ayọ̀ tó ká tó lè gbé, ó ti bẹ̀rẹ̀ jìdó fún mi, àdúrà bẹ́ẹ̀ ti gbé ṣe fún ẹ pẹ̀lú agbára àtàṣe ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ìyá tó kún mi àtúwà lọ, àtúwà òjò àtúwà lọ, àtúwà òjò àtúwà lọ, àtúwà òjò àtúwà, àtúwà mi pọ̀ sí agbára àtúwà lọ, àìkí mo tún wá jára gbọ́dọ̀ àtúwà lọ, kí mo tún wá pọ̀ sí agbára àtúwà lọ ní gbogbo ọ̀nà ìkórè àìtúkọ̀ lẹ́gbẹ́ tí kò lóyún tí kò dára tó làbíjọ ìtọ́fẹ́ pọ̀pọ̀ ìbùkún ògo ọlá àti àtìgbẹ́ra ṣìbí lọ́rọ̀ àkọ́bẹ̀ ìjìkó fún wa pátá, kọ́bẹ̀ ìjìkó fún wa pátá, kọ́bẹ̀ ìjìkó fún wa pátá. Àìní agbára àìkí mọ tayọ, àìní agbára àìkí mọ gbòòrò, àìkí mọ ṣeré, àìní ògo tẹ́kẹ́ lórí ẹ̀mẹ́ kọ́bẹ̀ ìjìkó fún mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti agbára rọ̀ àìní àìmúni àkàndá ní orúkọ Jésù. Àìkí mọ pọ̀ sí, àìní ìkórè ayọ̀ àìtọ́ ìṣọ́kọ̀, àìkí mọ pọ̀ ní ògo kí mọ dá ní ògo, àìní gbogbo ọ̀nà àìkí kí mọ sì sí dáṣì lè dábìlà ṣùgbọ́n ògo yóò sì mọ jẹ́ bó jẹ́ tọ́lọ́run lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ìbẹ̀rẹ̀, òpin, àárín ohun gbogbo, tẹbí ìwọ ló ní gbogbo ògo. Mò ń béèrè fún agbára rẹ, mò ń béèrè fún iná Ẹ̀mí Mímọ́ rẹ, mò ń béèrè fún àṣẹ rẹ, mò ń béèrè fún ìre rẹ, mò ń béèrè fún májẹ̀mú rẹ, mò ń béèrè fún ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ lọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀. Ẹ yá fi dì mí ní àmúrè agbára rẹ bí mo ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò mi pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà lọ́dọ̀ rẹ. Bàbá, gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bí ẹni búburú, ẹni kòkó, Sátánì tàbí kirikiri, lọ́nà jíjìn ni àbí nítòsí. Gbogbo ọjọ́ ayé mi àti ìgbà tó bójú sí mi, àní kọ́mọ kí a jẹ ohun tí a kì í yọ lẹ́nu, a kì í nira, a kì í gbógun tí a kì í dènà ẹ̀ka ìtakùn, a kì í ṣe níbi. Ní gbogbo ọjọ́ ayé mi kí n mọ pọ̀ ní àṣírí àtológo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn, àní ní ìbùkún rẹpẹtẹ. Ní gbogbo ọjọ́ ayé mi kí n mọ jẹun tí àwọn yóò mọ yọ̀ fún láìsí mẹ́sẹ̀ ní gbogbo ìṣẹ́jú. Kú oríire, ògo tuntun, ìgbéga tuntun, àṣírí tuntun àti oríire gbogbo pátá gbogbo tuntun. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run kìkì ògo kìkì ìyìn, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn tí kò sí ẹnikẹ́ni tó lè bọ́ nínú ògo àti ìyìn rẹ. Bàbá, ìwọ lọ́lọ́run alágbàdégbà alágbàtí láì kò síbi kankan. Èyí tí mo ṣe ké gbogbo òsókè ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ẹ̀yà tí gbogbo agbára tòkè wá, ẹ̀yà ní orúkọ Jésù, ọ̀rọ̀ rẹ àìní mo béèrè fún, àṣẹ rẹ ẹni mo béèrè fún, èrè rẹ ẹni mo béèrè fún, agbára rẹ ẹni mo béèrè fún, èyí ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, májẹ̀mú rẹ ni mo béèrè fún, àní ọ̀rọ̀ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ àní mo béèrè fún, ẹ̀jẹ̀ Jésù Kristi àní mo béèrè fún lápapọ̀. Bàbá, ẹ̀yà fi dì mí ní àmúrè agbára rẹ, àní pátápátá ní ọ̀tún tó fi dì mí ní àmúrè agbára rẹ ní gbogbo ọ̀nà, àní títẹ́lẹ̀ ẹ̀yà tó fi dì mí ní àmúrè agbára rẹ, àní pátápátá ní ìlú rẹ ní orúkọ Jésù ní gbogbo ọjọ́ ayé mi, yà kí n máa jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ní gbogbo àwọn kàtẹ́tà àti ègún àti pé gbogbo agbára gbogbo pátá lọ́nà jíjìn àbí nítòsí, àní gbogbo ọjọ́ ayé mi ní ọkọ̀ pátá ní orúkọ Jésù Kristi àti ìgbà gbogbo tèmi, àyíká àti àwọn tí a kì í yọ lẹ́nu, àkì náírà, àkì gbogbo, àkì tẹ̀lé, àkì takò, àkì nílé, àkì ṣe ibi ṣe, àkì ròbí sí ní orúkọ Jésù Kristi. Àní gbogbo jẹ́ ìtú gbogbo akóso ní Ọlọ́run nínú rẹ ní orúkọ Jésù. Yà kí n máa jẹ́ aláṣeyọrí àyè gbogbo ọ̀nà nígbà gbogbo gbogbo, àyè kí n máa gbá àyà nígbà gbogbo, àyè kí n máa pọ̀ ní ìbùkún àti bí àṣírí àti àṣírí nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Ìtẹ̀síwájú àti àṣírí ẹ̀kọ́ bẹ́ẹ̀ tẹ̀sí ní gbogbo tí wọ́n bá tóbi jọ lọ́dọ̀, àìní àṣírí ẹ̀ṣẹ̀ ní gbogbo ọjọ́ ayé ní orúkọ Jésù, àìní orúkọ Jésù, àìkí máa jẹ́ ẹlẹ́rìí ayọ̀, ìjẹ́ pé ní gbogbo ìgbà ni mo wá tí mo ṣe àìní àwọn yóò mọ yọ̀ fún, àìjọ́ mọ yọ̀ fún nígbà gbogbo, àìkú oríire, ògo tuntun, ìgbéga tuntun, àṣírí tuntun, àìjẹ́ gbogbo oríire gbogbo bá tó rẹ̀ àti orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé ológo àti tóbi jọ tí wọ́n bá tóbi jọ lọ, ìyá dì mí ní àmúrè agbára pátá àtọ́ lọ, ìyá dì mí ní agbára tó wá tó lọ, àìkú dì mí ní àmúrè agbára pátá tó ògo ìyọ́kọ́ tó àti gbogbo lọ. Òṣìṣẹ́ bàbá tó pé wọ́n ṣe ìyókù ní forúkọ rẹ̀. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, lẹ́yìn rẹ, ta tún lẹni tó tọ́ sí láti máa gba ògo àti ìyìn? Tẹ̀bí ìwọ ni ẹni tó ń gbògo láti ilẹ̀ wá, tó sì tún gbògo títí tó tún máa gbògo lọ sí ayé ìpẹ̀kun. Gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni wá túbọ̀ sọ̀kalẹ̀ àti wá lọ láti máa gba gbogbo ògo, láti máa gba gbogbo ìyìn, láti máa jẹ́rìí agbára ní gbogbo ọ̀nà ju tàtẹ̀yìnwá lọ. Nínú iṣẹ́ ìránṣẹ́ yìí àti nínú ayé mi àti nínú ayé gbogbo ọkàn àti tó ń gbọ́ wa tó ń wọ̀ wá àti nínú ayé gbogbo ọkàn tó ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà lóòrèlóòrè. Ọlọ́run, wá túbọ̀ yin àrùkọ́, wá túbọ̀ jẹ́, wá túbọ̀ gba gbogbo ògo. Olúwa, ní ọ̀tún ní ọ̀tún àti ọ̀rọ̀ kí ojú kó tó ọmọ ti sẹ́tàn tàrí kérékèrè, kí ògo yóò túbọ̀ jẹ́ tẹ̀gbọ́ jẹ́ tirẹ̀ lọ nínú orin, nínú àdúrà, nínú ọpẹ́ àti nínú gbogbo onírúurú ẹ̀bẹ̀. Olúwa, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run ológo jùlọ, agbára jùlọ, ìwọ lọ́ba tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ lọ́ba tó ní gbogbo agbára níkàáwọ́, ìwọ lọ́ba tó sì gba ògo tó ń gba ìyìn tó sì jẹ́ agbára nígbà gbogbo láti ilẹ̀ wá sí ìdèṣe. Ó yá, síwájú àti wá túbọ̀ sọ agbára àti àṣẹ kájọ àti wá lọ, wá túbọ̀ jẹ́ agbára àti wá lọ, wá túbọ̀ fi tóbi rẹ̀ kan àti wá lọ, wá túbọ̀ yìn alógo àti wá lọ, wá túbọ̀ gbógo rẹ̀ àti wá lọ, wá túbọ̀ rìn nínú ọlá ńlá rẹ̀ àtàgbára ní àríwájú àti wá lọ. Ìwà láàyè rẹ̀ ní orúkọ Jésù, wá túbọ̀ fi hàn ju bó ṣe fi hàn nínú agbára rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ògo ìyìn ọlá kó tó àmọ̀ jẹ́sẹ̀ bó jẹ́ tirẹ̀ sẹ́, ètò pé tìrẹ nìkan lágbára àti ògo. Àìrí ayé mi àti bó ṣe ṣe mọ́ mẹ́ta, àìrí ayé gbogbo àwọn ọkọ̀ àti wọ́n kópa ní àdúrà, àìrí ayé gbogbo àwọn ọkọ̀ àti wọ́n gbọ́ àti wọ́n wà ní orúkọ Jésù Kristi. Olúwa, ìwà alẹ́ àti ìbílẹ̀ àti òfin ìjẹ́ ìṣọ́ àjọṣọ́ gba gbogbo gbogbo agbára rẹ, àṣẹ rẹ, èyí dẹ̀bi mímọ́ rẹ, títóbi rẹ, ìwà aláyẹ ìjọba rẹ, wàá túbọ̀ fi hàn bó ṣe fi hàn, wàá túbọ̀ sọ̀rọ̀ àti wàá túbọ̀ gba gbogbo ṣe gba gbogbo àìdúdó orin, dídọ̀ ọpẹ́, dídọ̀ àdúrà, dídọ̀ ẹ̀bẹ̀, àdúrà gbogbo. Olúwa, àtúbọ̀ jẹ́ nìkan kájí kálukú akátúbọ̀ orí ọwọ́ agbára àti ìyanu rẹ ìjọba bá ṣe rí ọ ẹ̀yin kó tó bọ̀ jẹ́ tẹ̀kọ́ bó jẹ́ nìkan ògo ni akótó bọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ lọ. Olúwa, àdúrà tó sọ agbára kalẹ̀, àtúbọ̀ tó jọba kalẹ̀, àtúbọ̀ jáde gbogbo bó ṣe lọ, àtúbọ̀ gba ìjọba bó ṣe gba ìjọba láti wá lọ. Ògo ìkó tó bọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀, ẹ̀yin ẹ̀kọ́ tó bọ̀ jẹ́ kí ó tó máa pọ̀ sí fún ògo ẹ̀yin lógo ìjọba àti wá lọ. Òṣì bàbá tó gbé wọ́n gbàdúrà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Tó kó tó dúpẹ́, gbàdúrà ẹlẹ́ẹ̀kan péré náà lágbà. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ asálágbára sínú ayé mi, nítorí pé tìrẹ nìkan ni ògo àti ìyìn àti agbára. Ìwọ lọ́lọ́run tí òun kan kò ṣòro fún láti ṣe. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi pátápátá. Ayé mi kó gba ìyípadà rere ọ̀tun, ìtólógo tó ga jùlọ, ìtẹ̀síwájú tó lógo tó ga jùlọ, kó bẹ̀ sì jẹ́ tèmi nínú agbára rẹ àtọ́lá tó lógo jùlọ. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run alágbára jùlọ, Ọlọ́run kò ṣohun tì. Mo ń bẹ̀rẹ̀ fún ìre rẹ, mo ń bẹ̀rẹ̀ fún àṣẹ ọ̀rọ̀ rẹ. Bàbá, súre sínú ayé mi, sọ̀tà agbára sínú ayé mi. Ọ̀yá, súre sínú ayé mi, sọ̀tà agbára sínú ayé mi, tí gbogbo tó fi sọ, tí gbogbo àti òjò lọ́rọ̀. Ọ̀yá, súre sínú ayé mi, sọ̀tà agbára sínú ayé mi nípa agbára àti àṣẹ ní orúkọ Jésù. Ọ̀yá, kébì kí mo pọ̀ ní ògo rẹ̀, àkébì kí mo pọ̀ ní ìbùkún rẹ̀, àkébì kí mo pọ̀ ní ìgbéga rẹ̀, àkébì mo pọ̀ ní àṣírí gbogbo pátá. Òun rere ayọ̀ gbogbo yá àìkótùmọ̀ jẹ́ ìpè mi ojú àti wá lọ. Àìlórí àgbogbo àìkótùmọ̀ jẹ́ tèmi ojú tèmi lọ. Orí àgbogbo àìkótùmọ̀ tèmi lọ bó tèmi lọ ní gbogbo ọ̀nà. Olúwa, àkébì tó àmọ̀ta ìbò ìtayọ̀ ọdún oríire ṣíṣe nínú ìgbéga gbogbo, nínú ìbùkún gbogbo. Olúwa, ògo ìyá kótùmọ̀ jẹ́ ìbò jẹ́. Bàbá, súre sínú ayé mi, aṣọ agbáṣọ ayé mi, àní ẹ̀rí ayọ̀ bí tó lògùn ìjà kótó àpòjà àti wá lọ. Ó bàbá ọmọ mi àìní pàṣẹ ìyìn ọjọ́ mi tó pé tó parí oṣù. Bàbá, ní orúkọ Jésù, àìjẹ́ mi tó wọ ọdún ògo tó lọ àti wá lọ. Súre sínú ayé mi, bàbá sínú ayé mi, súre sínú ayé mi, sínú ayé mi. Oríire gbogbo ẹ̀tọ́ ìbílẹ̀ àkóbẹ̀ tèmi lọ́wọ́ àìkí bẹ̀rẹ̀ sọ̀rọ̀ nípò àti gbéra ògo yìí rẹ̀. Ó la kó tìmọ̀ jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ ṣàṣepẹ́ tó lógo tó ga jùlọ ní ayé mi. Bẹ́ẹ̀ ni ìwọ sì ń tẹ̀síwájú, sì mọ̀ tẹ̀síwájú nígbà gbogbo láti mọ̀ ṣe bẹ́ẹ̀ ní ayé mi. Bàbá, ògo ní forúkọ rẹ. Àdúrà pọ̀ dẹ̀dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run alágbára jùlọ, o ṣé ológo jùlọ, olóore ọ̀fẹ́, ẹ̀mí mọ̀ yọ̀. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún ìjẹ́rìí agbára rẹ tí ó bẹ̀rẹ̀ nínú ayé mi, fún àwọn àṣepẹ́ tí wọ́n ti ṣe ní ayé mi, fún àwọn oore tí wọ́n ti ṣe ní ayé mi, fún àṣẹ tí wọ́n ti ṣe ní ayé mi, fún gbogbo tó ti bùkún mi. Ìdí pé wọ́n tún sọ mi ní agbára náà ní ọ̀tún ẹ̀tọ́ lọ. Bàbá, nípasẹ̀ àwọn yìí tó ọjọ́ méjì tó parí àti tó méjì tó méjì àti tó méjì oṣù yìí, Olúwa, fún tó pé ìwọ tuntun wọnú ògo tó ga tó lè tó lè lọ, ẹ̀rí ayọ̀ tó lógo tó ga jù bẹ́ẹ̀ sì jẹ́ sí mẹ́rin. Gbogbo rẹ̀ ní pátá pẹ̀lú agbára àti àṣẹ ló bẹ̀ sí wá sí mú ṣe fún pátá àti gbogbo rẹ̀ bẹ̀ sí di mí wá sí wọ́n bẹ̀ sí di bí fún nípa náà Gbogbo láì mú àkàndá ni nínú ògo tó kàtí ìwé tó rà ní mo bẹ̀rẹ̀ sí gbọ́, mo bẹ̀rẹ̀ sí gbélẹ̀. Bẹ́ẹ̀ ni èyí táyé péye pa yípadà pátá òun rere gbogbo tẹ́lẹ̀ lọ́bẹ̀ tẹ̀lé lọ. Ògo ní forúkọ bàbá. Mo yìn Ọlọ́run alágbára, mo yìn ológo jùlọ, nítorí pé kí ni àní gbogbo tí ṣẹ̀gá ayé mi wọ́n ti yí padà tó sọ́dọ̀ ògo, gbogbo tí ẹ̀kọ́ ayé mi wọ́n ti padà tó sọ́dọ̀ ẹ̀rín fún mi. Bẹ́ẹ̀ ni àní wọ́n sọ ìkáàánú mi jọ fún nípa agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Ọmọ ṣe bàbá, ọmọ ṣe ọmọ, oṣù olórí ọ̀fẹ́ ológo yọ àti tí ìgbẹ́ ọmọ yìí tí mo gbórúkọ ẹ̀ka ògo, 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 ìyàn láti pẹ̀lú forúkọ ya mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah mẹ́ta ò tó rárá. Hallelujah méje ò papọ̀ jù. Hallelujah mẹ́ta ò mọ́ tó. Hallelujah méje ò papọ̀ jù. Oore tí bàbá ṣe nínú ayé mi o. Hallelujah méje ò papọ̀ jù. Kò lè tó, kò sì papọ̀ jù. Èyí tó fi jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, èmi yin Ọlọ́run, èmi sì tún yìn, èyí sì tún mọ yìn, èyí sì tún mọ gbéga nígbà gbogbo. Mo wá tún kí, mo tún dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn, ẹ tó tún ti ṣàṣepé ayọ̀ ní ọ̀tún nínú ayé mi, nínú ayé rẹ, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, tó tún ti súre sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, tó tún ti bùkún ayé wa, jẹ́ pé ó sì tún tẹ̀síwájú láti mọ bùkún ayé ẹnìkọ̀ọ̀kan wa ní ọ̀tún ní ọ̀tún ní rere. Nítorí pé nínú àjọ oṣù kẹfà yìí, ó ti ṣe gbogbo ẹnìkọ̀ọ̀kan wa ní rere. Bẹ́ẹ̀ ni ìgbéga ọ̀tún yóò sì mọ tẹ́tẹ́ kọ̀ọ̀kan wa, ayé ẹnìkọ̀ọ̀kan sì tún wálẹ̀ mọ́ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo máa gbàgbé, òní ní ọjọ́ kejì nínú oṣù kẹfà, ọjọ́ kẹta ìyìn, ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù ọ̀la ni. So fún ìdí èyí, tó múra láti yin bàbá yẹn ju ti ọjọ́ kìíní, ọjọ́ méjì tó parí oṣù lọ, ọjọ́ kìíní àti ọjọ́ kejì sí ọjọ́ tòní lọ ní ọ̀la. Nítorí pé kíni? Ọlọ́run inú yìn ní gbé gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀. Ọlọ́run nínú yìn ló tún ṣògo, ló tún dára rí, ló tún ṣe bẹbẹ gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀. Ọlọ́run nípasẹ̀ ìyìn ó ń so wọn ara ìtọ́jú òrìrí tí ọ̀gbọ́n rí tẹnu òròrí ní ọ̀tún ní ọ̀tún ní rere. Ọlọ́run ẹni tó ṣe kíni, tí kò béèrè nǹkan méjì lọ́wọ́ ènìyàn lẹ́yìn ìgbọ́ràn ju ìyìn àtọpẹ́ lọ. Ìyìn àtọpẹ́ àtinúwá àtọkànwá tí kò ní ẹ̀tàn àtàríkèrèkè kan nínú. Gbọ́, mọ́ sì gbàgbé pé òun nìkan ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sọ̀rọ̀ nìkankan mọ́. Òun nìkan lálágbára, lẹ́yìn rẹ̀ kò sí agbára kan. Òun ló fẹ́ ọ, tó sì dá ọ sí, tó sì gbà ọ, tó sì tún gbà, tó sì mọ̀ gbà. Òun lọ́lọ́run rẹ àti Olúwa rẹ, lẹ́yìn rẹ̀ kò sí nìkankan. So o ò ní ìdá ti fi ọpẹ́ àti ìrẹ̀fẹ́ nìkankan. Òun nìkan sì kíni lọ́tọ́ sí láti mọ̀ gbéra. So jẹ́ ká tó múra láti yin bàbá yẹn ní ọ̀la ju tuntun ní lọ. Bá a ṣe ń ṣe yẹn ní orúkọ Jésù Kristi, ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, a máa wọnú ògo tuntun ẹnì kọ̀ọ̀kan wa. Ní ọ̀tún lójoojúmọ́, ẹnì kọ̀ọ̀kan wa a máa pọ̀ sí ní ògo, a sì máa tayọ nínú ògo. Ilẹ̀kùn ògo yóò túbọ̀ wọ̀ sí fún ẹnì kọ̀ọ̀kan wa ní ọ̀tún ní ọ̀tún lórí ilẹ̀ gbogbo yóò sì máa mú àbùsùnkún àjáde wa. Bá a ṣe wà ní àkókò òjò ní orúkọ Jésù Kristi, gbogbo òjò tí ó rọ̀ yẹn, ìbùkún ní ó máa já sí àti ìgbéga ní ó máa já sí, ayọ̀ àtàlàáfíà tó ga jùlọ ní ó máa já sí fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pàtàkì rẹ̀, ìjọba ọ̀run, ìpadàbọ̀ Jésù Kristi, má fi ṣeré, múra dáradára kí ìpadàbọ̀ Jésù Kristi kó lè bá jẹ́ pé kéde nípasẹ̀ tiẹ̀ Jésù yóò ní ẹ̀rí tó ga jùlọ láti yọ Ọlọ́run lógo nínú ayọ̀ wípé òun padà bá gbàgbọ́ láyé yẹn, pé ìbéèrè rẹ̀ kó tó gòkè lọ, ó rí ìdáhùn ayọ̀ nípa rẹ̀. Ìtò tún wá dàbí ẹni pé ká tún jọ bá gòkè, ìtò tún dàbí ẹni pé ká tún jọ wà ní pẹ̀lú rẹ̀ níjọba Ọlọ́run, ká jọ ríra, kọ́ ajá alága wa, káwá jẹ́ ìtàsùmọ̀, káwá jẹ́ ní tí ọmọ ṣe kíni, tí ọ̀jọ̀gbọ́n kọ orin yìn, orin mímọ́ sí Ọlọ́run lókè nígbà gbogbo ní ọjọ́ gbogbo títí láéláé, níbi tí kò tún gbé sí ẹkún, ìbànújẹ́, ìpayín keke níbẹ̀, tí kò tún gbé sí pé kùrùkẹrẹ kùrùkẹrẹ bọ́ lọ síbi iṣẹ́, kùrùkẹrẹ kùrùkẹrẹ, owó ilé, owó iná, bàbá àsásùkò ní sí gbogbo ilé ẹ̀ jẹ́ pé gbogbo gbà ògo àti ìrántí máa jẹ́ tọ́lọ́run aláyẹ ní orúkọ ti Jésù Kristi. Oore ọ̀fẹ́ àtàánú àtàgbà àtàtẹ́nì kọ̀ọ̀kan wa kálukú wa nílò láti lè mú kéyìí kó ṣiṣẹ́, Ọlọ́run yóò dá ìfẹ́ nìkọ̀ọ̀kan pátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà bó ti wù kó rí. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi Fọ̀hún nínú ògo. Nítorí pé Olúwa Ọlọ́run òun lẹni tó gbà mí, tó mú mi kúrò lóko ẹrú nínú ogun oṣù karùn-ún, tó sì gbà mí lọ́wọ́ gbogbo tí ń sọ àwọn ogun àníkàní bíi ègún ìgbà tí mẹ́rin gbogbo, tó sì mú wọnú májẹ̀mú tuntun, nítorí pé òun nìkan lọ́lọ́run tó tọ́tọ́ yìí láti mọ̀ ṣìn. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láláì. Nítorí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run owó tí kì í pín ògo rẹ̀ pẹ̀lú, tí kì í fi ìrìnàfẹ́ gbígbẹ́. Ẹni tó ti pàṣẹ yìí pé mi ò gbọ́dọ̀ sin Ọlọ́run, mi ò gbọ́dọ̀ bọ́, mi ò sì gbọ́dọ̀ gbóhùn kóhun kankan láti mọ̀ bọ́ wọn, nítorí pé òun nìkan ló ní gbogbo ògo àti tí ó sì fi àánú rẹ̀ hàn fún ẹgbẹgbẹ̀rún tó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí fi àánú rẹ̀ hàn, yóò sì mọ fi hàn fún mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo ọjọ́ ayé mi. Ògo sì jẹ́ tí ó sì mọ jẹ́ tìrẹ láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mẹ́ta lọ́kan, adá gbogbo ògo padà sọ àtúgbò ṣe gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí àwa níbí àti gbogbo àti wọn bo àti wọn wà á panupọ̀, a sọ pé ìwọ nìkan lógo àti ìyìn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn títí ayé láwọn ọmọ ènìyàn láwọn gbórúkọ rẹ̀ ga fún dídára iṣẹ́ nìkọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ìtòsí tẹ̀síwájú ọmọ ìtara sí wa nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé ẹnì kọ̀ọ̀kan wa, ó sọ̀rọ̀ ìkàrà dayọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àánú rẹ̀ tí kò lè gbé tí ò ní òdiwọ̀n tó fi hàn gbogbo àwọn tí wọ́n fẹ́, tí wọ́n gbẹ́kẹ̀, tí wọ́n gbàgbọ́ nínú ayé tó ọbẹ̀ sì fi hàn báyìí, ọbẹ̀ sì lò fún ayé wa, ọbẹ̀ sì fọnú ayé wa. Ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ ìdààmú àti kúrò àti òṣàṣe kankan mọ́. Báyìí ṣe ń yìn yẹn tá à ń gbéga ilẹ̀ ògo lẹ́pẹ́ oṣù fẹ́rẹ̀ pàjọ́ àti wa lọ, àti wọnú ògo tuntun, àti mọ gbilẹ̀ ní ògo tuntun, àti mọ ta ní ògo tuntun, àti mọ tún ní ògo tuntun, bọ́ ní ògo tuntun ojoojúmọ́. Paríparí ẹ̀, ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti òkè láti lè fi ìjọba ọ̀run ṣe lè jẹ ọjọ́ ìjọba fún ẹnìkọ̀ọ̀kan wa, ògo tó wá jẹ́ agbára fún ẹnìkọ̀ọ̀kan wa àti ìjọba lọ ní orúkọ ti Jésù Kristi. Ògo yìí ó sì mọ jẹ́ tẹ̀lé láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.